It's with great joy that I welcome you to this beautiful episode of Talk to B. It's Talk to B, baby. Gay, gay. Yes, it's Talk to B time, and I am Abiola Adebayo. You can call me Dr. B. Yes, it's Talk to B time. It's time to learn. It's another time to unlearn. It's time to call your friends and family to see Talk to B with you. Okay? Do not watch it alone. You want someone else to learn. You want someone else to enjoy what you're enjoying. You're going to have fun. You're going to be educated. You're going to love it, I promise you, because today I have someone that I respect so much in the studio with me. It is a man of honor. He is an advocate for Yoruba culture, Yoruba language. He's been around for quite a while and he's doing so well for himself. But before I introduce him, please note that all views and opinions expressed on this show are solely that of my guests. They are not of me, neither are they of Talk to B. All right, guys, my movie, Mrs. Branch, is going to be showing very soon on this channel. Please watch it. I beg you, I beg you, I beg you. It takes a lot to put a movie together now. God bless you as you watch. I'll go for a short break. When I'm back, you'll meet my guest. So don't go away. Thank you for staying tuned. In case you're just joining, you're watching Talk to B. I am so excited. I am happy. Like I said earlier on, I have someone I respect and honor so much. He's a gentleman to the core. He's, like he usually say, he's a Yoruba evangelist. He's an advocate for Yoruba language and Yoruba culture. He's a man that has been around for quite a while and he's doing so well for himself, helping us to learn our culture, to know better. Really, recently, I would love to sit in the corner of my home and say to myself that I want to speak and I'm not going to speak English. Most times it doesn't work. Just because of his teaching and people like that. And I think they should be applauded. I'm so honored to have this man in the studio with me today. So join me as I welcome Mr. Olalekan Fabilola Masoyinbo. Hey!
Ẹ kú dédé wòyí o.
Ẹ káàbọ̀. Before we continue, to our non-Yoruba speaking audience, I'm so sorry we'll be speaking a lot of Yoruba because that is what he does. And then I am also a Yoruba lady, so somehow, somehow, don't worry, we'll carry you along. We'll make sure that it's well subtitled. We'll speak English too. But I don't want him to bill me or to charge me. If I speak English, this man will take all my money away.
Rárá, kò lè tó yẹn.
Wọ́n ní kò lè tó yẹn o.
Rárá, kò lè tó yẹn. Kò lè tó yẹn.
He's also a teacher of Yoruba language. So olùkọ́ni ni wọ́n. Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ kú lé o.
Ṣé àlàáfíà la bá yín?
Dáadáa.
Láti bíbá ẹ lọ ni màá ti máa gbìyànjú àti ṣe Máa sọ òyìnbó tèmi, but tí wọ́n bá bí yín re sà.
But yẹn ńkọ́? But àti sà.
Mi ti bẹ̀rẹ̀, mo ti bẹ̀rẹ̀.
Àti kò fanlẹ̀
Ifá ti ṣẹ́. Ah, ìbò ó dáa. Lẹ́nìí máa fi hàn yín pé.
Pé kí ni?
Pé mò ń sọ yátì, mò ń sọ yágbà sí Yorùbá lára.
Ó yá.
But tí wọ́n bá bí yín re ṣá.
But yẹn ńkọ́?
Bó ti sọ. Ẹ wọ ọkùnrin kan, mi ò like ẹ o.
Uncle àti like yẹn ńkọ́?
Ó dẹ̀ ẹja máa ṣe talk to be. Ẹ jọ, èlò mo fẹ́ mú kúrò lórí Másòyìnbó?
Nǹkan tẹ́ máa mú kúrò ń bẹ̀ téèyàn bá ń ṣọmọ onínàkúnà.
Ó yẹ kó tó yàn ọkọ lé.
Ẹ kò ní kọ sí ibi ni.
Ibo ni wàá kọ sí?
Ẹ ní kọjá.
Kò dáa o.
Rárá.
Kò dáa o.
Ah, ah, àbí.
Ẹ káàbọ̀, inú mi dùn púpọ̀ láti rí yín. Ẹ ṣé gan ni. I know how busy you are. I understand your schedule. I know this is just to honour me. Lágbára Ọlọ́run, aṣọ yìí yín ò ní ya. Gbogbo nǹkan tẹ fi ń wọn Ọlọ́run ọba, tẹ fi ń wo àwọn ènìyàn, lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Òkè òkè báyìí lẹ máa máa lọ, ẹ ní wálẹ̀.
Mo ní pé ẹ̀ ń tiraka Yorùbá yìí.
Èmi àti yín lè ní ṣá bọ̀. Ẹ ń ṣọ́ mi, ẹ má ṣọ́ mi.
Mo tún fojú fo bọ̀ tí yẹn ni.
Ẹ ti yọ kúrò, owó mi ti já.
Ó ti já.
Nǹkan tó mo ṣe ti rí, mo ń gbìyànjú lóòótọ́ lóòótọ́, mo dẹ̀ ń gbìyànjú, mo ń tiraka láti ọgbọ́n ọkàn mi wá.
Ẹ
Ẹni pé
Kí nìyẹn?
Ọ láti ìdí ọkàn mi wá.
Ó ga.
Mi ò tí ì bẹ̀rẹ̀ rárá. Ṣe ni pé gbogbo owó ti tán báyìí?
Ah, ó ṣe kù.
Mo máa nídìí àwọn tó máa ṣe àgbà.
Ah,
Ah, ẹ wo, mo máa nílò àwọn tó máa ṣe agbátẹrù mi lọ sórí Másòyìnbó kí n má bàa jẹ gbèsè.
Ah, rárá, kò le tó yẹn.
Bẹ́ẹ̀ ṣe máa ń ti ọ̀rọ̀ sí wa lẹ́nu ni ẹ ti bẹ̀rẹ̀.
Rárá.
Ọlọ́run mọ̀ yín o, ó mọ èrò ọkàn yín.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bó dẹ̀ ṣe
Pé èrò ọkàn mi sí yín rere ni.
Dáradára ni, kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín.
Ah, ẹ mo rí sáìdì ẹ ni.
Èwo ni?
Ah, funfun nínú àwa. Ṣẹ̀rí pé funfun nẹ́nẹ́ nínú
Ibo mo ti rí inú yín?
Àlà funfun gbò. Mo lè jádúláwọ̀, ọmọ mi ò dúdú nù o.
Ẹ dúdú nù.
Kéyìn funfun kọ́ ni kí inú èèyàn funfun.
Ok.
Ah.
Ah, ẹ kò lè ẹ mọ nǹkan. Ẹ yòó máa sọ, ẹ lè wá, mi ò mọ Yorùbá, ẹ lè wá. Mo fẹ́ sọ pé mi tí eléyìí sọ, mi tí ṣe ètò. Mo fẹ́ ní pé ẹ lè wá set me up lórí program mi, kò possible. English ni mo sọ fún yín pé mo fẹ́ sọ, mi sọ fún yín pé mo fẹ́ sọ. Ah, Másòyìnbó mi máa ní agbára, àwọn èèyàn á gbà pé mo gbọ́ Yorùbá.
Àkíkà.
Ah, tí bá kọ́kọ́ dé lásán.
Yorùbá ò dọ̀ sọ lẹ́ẹ̀kan yẹn láti inú.
Láti ọ̀gbun.
Ọ̀gbun ọ̀gbun. Ó dẹ̀ kí o.
Òkì ìlà ni, èmi ni mo dá yẹn sílẹ̀. Àwọn tó dá sílẹ̀ ṣé yàn bíi Àníwúrà, àwọn tó dá sílẹ̀, kí náà fi jù mí lọ?
Ẹ fún ṣetán o. Kò sí.
So tí n bá bẹ̀rẹ̀ Láti mo ti sọ so ẹ̀gbọ́n yẹn.
Pẹ̀lú sóò yẹn. Rárá.
Ká ní mo sọ sínú ni, ká ní pé ẹ gbọ́.
Àjáde.
Ìgbà wo lẹ fẹ́ máa lọ gangan gangan gangan?
Àti débi lónìí, ṣé ẹ gbádùn mi, ẹ fẹ́ràn mi bí ni?
Àfẹ́ràn yín. Okay, guys, it's not me o. I'm trying, but I promise you guys that I will try so hard to be a proper Yoruba lady today. Àmọ́ talk to be náà la ṣe ń ṣe. Talk to be kẹ̀dẹ̀rẹ́, English ni talk yẹn náà. Ṣé mo fẹ́ sọ pé bá bí sọ̀rọ̀ ni?
Ṣé yẹn ò dùn?
Bá bí sọ̀rọ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bá mi sọ̀rọ̀ bí.
Ìyẹn náà kí.
Ẹ̀wẹ̀ fi mí lẹ̀, kí ló kí ń bẹ̀?
Àbí èwo la tún lè lò?
Ẹ wá bá mi rojọ́.
Rárá.
Ẹ wá rojọ́ ara yín fún mi.
Rárá, rárá.
Ẹ wá bá mi sọ̀rọ̀.
Ìyẹn.
Ó dà, bá mi dámọ̀ràn.
Já mi síbí.
Ó yá, ẹ káàbọ̀ sí orí ètò Já mi síbí. Ọ̀gbìnlẹ̀ kan bí ẹ kẹ́ máa lọ ṣe comedy, ọ̀rọ̀ yìí ti sú mi ọ̀rẹ́ kí tó bẹ̀rẹ̀.
Ṣé ìyẹn ò dùn ni?
Ó dùn.
Já mi síbí.
Okay, guys, so sorry. I'm sure you had fun. I'm sure you enjoy yourself. Don't mind me. I can be very, very naughty when I see my own people. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣe, máa bá yín sọ ìbò díẹ̀.
Díẹ̀, ẹ ṣé sá.
Yeah.
Thank you so much. All right, fún àǹfààní àwọn èèyàn tí ó mọ̀ yín, because of people who have seen you from afar, who don't know who you are, I'd like for you to introduce yourself. Tell us a bit of what we don't know about you. The interviewer is being interviewed. Ṣó ti yé yín? Àwa ń gba ọ̀rọ̀ lẹ́nu agbọ̀rọ̀ lẹ́nu ẹni.
Kí ni interview ní Yorùbá?
Gbọ̀rọ̀ sílẹ̀.
Ah, ah. Recording nìyẹn.
Okay.
Ah.
Kí ni?
Ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ẹ̀hẹ́n. Àwa ń fi ọ̀rọ̀ wá ní fọ̀rọ̀ wá nílẹ̀ fọ̀rọ̀ wá ẹni tó ń fi ọ̀rọ̀ wá èèyàn lẹ́nu wò.
À ń fọ̀rọ̀ wá ẹni
Ah!
Ó kù wò kan lẹ́yìn ẹ̀.
Wo, ẹ fi wo yẹn sí, ẹ fi sí fúnra yín. Ẹ má ní mí lára.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Orúkọ mi ni Ọlálékan Fábílọ́lá. So my name is Ọlálékan Fábílọ́lá. I'm from Ọbailé. Ọbailé ní ìpínlẹ̀ Ondo, in Ondo State.
Oh, okay. Ọba Ilé.
Ọba Ilé. Although ọba pọ̀, a ní ọba ní ẹgbẹ́ Òṣogbo, ọba Anambra, ọba Àkókó, ọba bíi márùn-ún, ọba kan wà ní Benin, ọba kan wà lógùn, ṣùgbọ́n Ọba Ilé.
Anambra. Kí ni ìtumọ̀? What's the meaning of ọba gangan?
Bà, to descend.
Ọba, ó balẹ̀.
Torí ìgbàgbọ́ ìtàn ọba, the story from ọba from our progenitors ni pé ibẹ̀ ni ìṣẹ̀dá ti kọ́ wá, pé ọba ni wọ́n bà sí. Àwọn the spirits and the creators that Elédùmarè sent bà sí ọba kó tó bẹ̀rẹ̀ sí máa tàn.
Spread. So that's the meaning.
Wọ́n sọ pé ọba ilé, ọba àkókò, ọba yẹn wá tàn bẹ́ẹ̀ yẹn.
Okay. Where is the closest place to Ọba Ilé?
Àkúrẹ́.
Akure. Okay.
It's just 5 minutes away from.
Oh, okay. Ah, ẹ kì í náwó púpọ̀.
Owó kí ni?
Àkúrẹ́ ẹ̀kọ́ ti dé. Ẹ ìgboro lẹ́wà. Ẹ.
Mi ò sọ pé kò náà lọ́wọ́. Ah, ah, ìgboro lọ́ba. Ah, ah.
Okay.
So I'm from Ọba. Mo wá látọba. I did my primary in Ọba then.
Oh, okay.
Àkúrẹ́.
Oh, ha.
Secondary in Ado, Christ School, Ado Ekiti.
Oh, We have a lot of your people.
Àti
Christ School. Ah, mo wọ́n pọ̀ gan.
Eh.
No, I have a lot of them as my followers. I have them, and I have this school. Is it something in Ijebu too? A lot of them. They are abroad though.
Ah.
That they are from that school.
Christ School.
Christ School, yeah.
1933.
I understand.
Mo tún lọ sí Ondo Boys High School 1918.
Ọmọ. You're a typical Ondo man.
Ah, bẹ́ẹ̀ ni, I'm typical, typical ọba.
Ọba. Ṣe burú?
Burú. Ọba ò burú.
Ondo.
Ondo rárá, wa burú.
A fẹ́ràn ìyànjẹ ni.
Tí wọ́n bá ti sọ yẹn fún yẹn mọ́.
Ẹ má yàn wá jẹ.
Ah, ṣe ti gbọ́? Tẹ bá ti gbọ́ yẹn, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ next.
A fẹ́ràn ìyànjẹ. We don't like that.
Wọ́n láwọn ò burú, àmọ́ àwọn kàn fẹ́ràn ìyànjẹ ni. Okay, all right. Moving forward, you're from Ondo State, Obaile to be precise. Okay. You said your primary school was in Obaile and everything. How was growing up for you as a person?
My father was a chief, high chief. So a community person.
Oh.
I grew up in an environment that depicts the culture, and I can say that is part of what is shaping the way I do.
What you do now.
Agaga, especially bí mo ṣe ń wọṣọ, the way I dress. Torí bàbá mi, nígbà tí wọ́n kú, aṣọ tí ó kan èmi nìkan, 50, 110.
Láṣọ tó kàn yín?
Èmi àti àbúrò mi, àwọn àbúrò mi.
Ṣé ẹ pọ̀ rárá ni?
A pọ̀.
Mélòó ni yín?
Ah, 20.
Lọ́mọ bàbá yín?
Mhm.
Ìyàwó mélòó?
Ah, wọ́n gbìyànjú.
Wọ́n ṣẹ́jú sí mi o.
Mẹ́fà.
Mẹ́fà. Mẹ́fà. Ọmọ 20. Wow, let's have it. Let's have it.
Àṣé àti ìgbìyànjú ni.
Wow.
So the
Ó túmọ̀ sí pé wọ́n máa ń múra gan ni.
Gan gan.
Aṣọ 110 ló kàn yín.
ló kan èmi. Ló kan Rárá, èmi àtàwọn Àbúrò mi.
Ẹ̀yin nìkan? Ẹ̀yin àtàwọn àbúrò yìí. Ok, so ẹ máa pín ní ìdílé.
Ìdí tèmi. Ẹ̀hẹ́n.
So aṣọ tó kan ìdílé yín, ẹ tún pín aṣọ àti 20 níbi tó pọ̀ dé.
Àwọn tó tún gbà tó jẹ́ wípé they are not my sibling, but family members that had their shares, wọ́n tún wà níbẹ̀ tó tún rí bù lọ.
Kó.
Ẹ̀hẹ́n. That I'm sure of.
Ok, so kí ló máa ń govern bó ṣe máa ń ṣe yẹn? Kí ló máa ń determine, àbí kí ló fà á? Ṣé torí pé wọ́n jẹ́ chief ni, àbí èèyàn tán kàn múra?
According to the story that he told me, no, he didn't tell me because I wasn't that grown when he died.
Oh, okay.
But
How old were you? Nígbà yẹn.
Nígbà yẹn, Ẹ ní sùúrù, màá sọ.
Tán kú.
Ẹ ní sùúrù.
Yes, sir.
Ẹ̀hẹ́. So, according to the story I was told, when he was 17, he had no shoes, he had no clothes. So he was, wọ́n gbé nínú àjà, like he was living at the attics. Torí he was facing so many, like, life challenges. So I think, ẹ mọ̀ téèyàn, if you don't have something, you now say, "Ah, tí n bá ti lè ní owó, màá ní kíní ìṣeré." I think that was what happened to him. So he had a lot of clothes. So he had a lot. He had a lot. I didn't. That's not my motive of doing of how in the dressing now, but seeing neatness, the courage. I think it inspires me to actually do. I mean, I may not wear one twice. Now I have more than 600 of this.
Say that again.
Because I just get it there.
Wow.
Yes, I think so. I have more than, right. So
You have more than 600.
Yeah. We've done Masoyinbo like how many episodes? More than 200 and something episodes.
200, yes, I know.
And I never changed.
You never repeated any.
Any of the dress. And I wear clothes every time.
Tẹ́ bá ti rí wọn, kẹ́ gbowó lọ́wọ́ wọn, wà lọ́wọ́ wọn lówó gan.
Rárá, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Olùkọ́ Yorùbá lèmi o.
Àmọ́ àbáyé ti yàn.
Ẹ mọ̀ pé wọ́n sọ pé ọ̀run ni èrè olùkọ́.
Ẹ so ká tẹ̀lé yín lọ sọ́run, ká lọ gbé lọ. Ẹ ní lórí báyìí láì gbowó lọ́wọ́ ẹ̀yin ẹ láṣọ 600.
Rárá o.
Rárá o.
Ẹ mọ̀ pé à ń fọ̀rọ̀ wérọ̀ ni o.
sọ bẹ́ẹ̀ À ń fọ̀rọ̀ wọ̀rọ̀.
Ẹ gé kúrò.
Ẹ̀yin lè bá mi gé ṣe wáyé.
Ẹ àjọ wà ń bí ni. Bẹ́ẹ̀ bá fẹ́ gé, ẹ jẹ́ kí n mọ̀, àjọ máa gé ni o.
Oh, okay. Ẹ já kókó kó lọ sí Másòyìnbó Ká lọ gé.
Ó yá, ká lọ gé.
I love that. Mo pick nǹkan kan bẹ̀ yẹn kẹ́ tó máa sọ̀rọ̀ lọ. Nígbà tí mo máa wà ní kékeré, wọ́n máa ń fún mi láṣọ, wọ́n máa ń daṣọ fún mi gan. So lọ́pọ̀lọpọ̀ gbà, most aṣọ tí máa ń wọ̀, they are usually oversized. Ó máa ń tóbi jù mí lọ because lágbájá fún mi, tọ̀hún fún mi, tàmẹ̀dú fún mi ni. So ìgbà tí mò ń dàgbà, tí mo ṣẹ̀ṣẹ̀ ń dàgbà díẹ̀díẹ̀, hardly ló máa fi raṣọ tó tóbi lára mi. So ti eyín, so gbogbo nǹkan tí mo bá wá fẹ́ wọ̀ has to be fitted because mo feel pé aṣọ mi ni.
Ní nísìnyí. Oh, ó ti yé mi, ó ti yé mi.
I understand. So I pick from what your dad did.
I do understand, yeah.
Just that o, ìgbà tí mo ti wá dàgbà dáadáa ni mo ṣẹ̀ṣẹ̀ wá change ẹ̀. Hardly tí tẹ bá sọ anything bùbù lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ ti understand pé káṣọ tóbi, ó máa ń fún mi ní memory bí ẹni pé wọ́n fún mi ni.
Ó dàbí ṣùgbọ́n nǹkan tèmi máa ń ṣe ni pé, what I do is I cannot go out. Mi ò lè jáde kán wá sọ pé, "Oh, we want to go and see ẹni báyìí báyìí," kí n wá sọ pé, "I want to go back home to change."
Ẹ máa múra bí ẹni pé ẹ lọ kọ́ba ni.
Never. Till thy kingdom come, it can never be possible. Pé maybe I'm leaving the studio now and I'm called that, oh yeah, à ń lọ sí ọ̀dọ̀ ẹni báyìí báyìí o.
I understand. Ẹ lọ
Ah, ó yá. Mi ò lè jáde, mi ò lè jáde kí n má jáde jáde.
I hope you're able to learn something from that. Dress well. You will be addressed the way you are dressed. So dress well so that from anywhere you can actually go and see kings, princes, princesses. You can go. I pick that.
It's the right, I feel it's the right way live, especially when you are aspiring, when you are going, we've been taught in this part of the world that you should look your problem so you can
Way to live, to do You can get empathy.
Empathy, sympathy, and be able to.
Empathies and all.
But Yoruba has a different opinion as to how you view problem. And Yoruba call problem ìṣòro and ìṣe is doing. Wọ́n ní ìṣe ibì kan, ìwọ bòmíì ni.
Bòmíì ni.
Ìṣe, the word ró is to stand. So when you say ìṣe ìró, ìṣe tó ń múyàn dúró, The doings that keeps you on your toes and say, "I must surmount this thing.
Dúró. Standing.
Ṣebí you are coming for me, abi I must surmount it." So, but we've been taught to say, "I have problem, oníṣòro," and you be downcast. I mean, rather than seeing it from the wo, ah, ah, see what, wo nǹkan tó ń ṣẹlẹ̀, wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, ah, kí lọ́nà àbáyọ, báwo mo ṣe máa lọ, ìṣe tó máa mú ẹ dúró pé, ah, láyé o ò lè borí mi, máa borí ẹ.
Dúró.
So the more you then sit down and say, "Ah, ó ga báyìí o, ah, kí ni ìdí fẹ́ pin mí lẹ́mìí, ẹ̀mí máa pin." So ìṣe tó múyàn dúró.
Yàn Ìṣòro.
Ìṣòro, ìṣe tó múyàn dúró pé láyé, you can't surmount me, because we are driving against gravity. I mean, moving against. Tẹ bá ń rìn lọ báyìí, kò ń ṣe tí atẹ́gùn bá ń fẹ́ gan, tó bá ń fẹ́ báyìí, èèyàn lè ṣubú, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fẹ́ báyìí kó lè jẹ́ ká dúró.
Dúró. Wow, that's quite insightful. Àwa gan, èmi gan ò rò débẹ̀ yẹn rí rárá rárá rárá.
Nǹkan tó jẹ́ gangan
Because of what we've been taught. Wow. That's why I say on Talk to B, you have to learn and unlearn. Àwọn nǹkan kan wà tá a ti kọ́ Tó yẹ ká tún kọ́, nítorí kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe rí, wọn kì í ṣẹ̀kọ́ tó dáa. And this is one of them. All right, moving on, let's go back to that. So how was that for you growing up in that kind of environment?
It was quite interesting because I was taught by the community. So when I mean community, I mean, when you come from that like that large environment, you are being taught by everybody.
Everybody, yes.
We are now in a era where ṣé mọ̀ pé nígbà yẹn, that time, when you're doing something bad, kì í ṣe ìyá èèyàn nìkan ló lè tọ́yàn.
Oh, of Course. Wọ́n máa ní igba èèyàn kan ló ń bímọ, igba èèyàn ló ń wò ó.
Bẹ́ẹ̀ ni. So I was taught in that kind of setting where when you mess up, any mother can mess you up. Right?
That has changed.
It has changed. It has changed, and it's bad. Right. So It's bad to the point that when a child is wrong, now you take your eyes off, because when you correct such, yes, The child can even tell you, "Ah, are you my mommy?"
It's really bad, àbí? You are not expected to correct the person. Child. Yes.
And the mommy will come and say, "Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ bá wí nígbà míì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa mọ̀, ẹ jẹ́ kí n máa mọ̀." But those days, tó bá bá ọmọ wí, tó bá lọ fẹjọ́ sùn lé, the mother will follow you to where and say, "Ah, kí lọmọ yín ṣe?"
Ṣe.
Kì í ṣe pé kí lọmọ mi ṣe, "Kí lọmọ yín ṣe?"
Ṣe.
Ah, hey, bó ṣe òun àti kínní iṣẹ́ tẹ ẹran, ó gbá bọ́ sílẹ̀, ó ṣe kínní ẹ́, ó gbá bọ́ sílẹ̀, wàá tún jẹ
Jẹ ìyá mọ́. Wọ́n tẹ máa kọ́kọ́ bí léèrè nígbà, kí ló ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe tán fi Tán fi nà ẹ́, kí ló ṣe?
Kí ló ṣe?
But we are in a stage where even the parents are not taught.
Àbí?
Eh.
Children having children.
Children,
But I think this is one of the things, àwọn ẹ̀kọ́ tá a kọ́ láti Western world that I think ó yẹ ká ṣe níwọ̀ntúnwọ̀nsì. I'm not saying gbogbo irú àwọn tradition yẹn ló dáa, but ká pẹnu pọ̀ bọ́mọ wí, mo rò pé nǹkan tó dáa ni. Nísìnyí, tó bá réyàn tó bá tiẹ̀ tó ṣe nǹkan, tó wùwà kan nísìn tí ò dáa, tó dẹ̀ rí pé nìyẹn kéré sí ẹ, ó tiẹ̀ lè sọ fún mọ́ wípé
nǹkan tó ṣe yìí ò dáa.
Èèyàn jáde, ó ní pé mo ní kóun bá mi nu bàtà ní 16 years ago. Mo sọ èmi tí mo ṣe bóyá ọ̀rọ̀ eré ní tẹ́lẹ̀, mo wá rò pé ní 16 years ago, ọmọ ọdún mélòó lẹni yẹn gbà yẹn? Bóyá nígbà yẹn, bóyá òun fúnra rẹ̀ máa wà bóyá bíi 15, 16, 17, bóyá èmi ti wà bóyá late 20s. Mo lè sọ fún ẹ pé kó bá mi ṣe ń gbà yẹn, kò kí ń ṣe nǹkan tí ò dáa.
Dáa, bẹ́ẹ̀ ni.
Àti wá gbà sóde, wá sọ pé ó ti di trauma ní èmi tí mo mọra mi. Èmi ò rántí o, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, but mi ò sọ pé mi ò lè rán ẹ ṣe, even though títí dìsín, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣì máa ń ní mi lára láti ṣe, torí mo jẹ́yàn tó máa ń tijú ṣòye. Even àwọn tó ń bá mi ṣiṣẹ́ gan, mi ò ní rán ẹ ṣẹ́ kí n má sọ pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bóyá mo sọ bẹ́ẹ̀ fún ẹ. But ká tiẹ̀ wá ní pé mo ní kó bá mi ṣe, torí mo mọ̀ wípé kò sí bó ṣe lè jẹ́ tí mo máa sọ fún ẹ ní sọ àbùkù, "You go and do this," I can never say that. Mo mọ̀ yẹn dájú pé mi ò rún ẹ àbí mo rún ẹ, mi ò mọ̀ yẹn, bó mo lè rún ẹ láyé ìgbà yẹn kó ń ṣẹ̀ṣẹ̀ tẹ́ bá jù mí lọ, ẹ lè rán mi ṣẹ̀. A máa ń jẹ́ṣẹ́ kiri fáwọn èèyàn ládùúgbò wa níṣẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ibi tó wá, ibi tó ṣe sí nísìnyí ni pé tí mo pa ti ń sún lọ sí oríṣiríṣi ibi, ṣùgbọ́n nísìnyí, tí nígbà yẹn, ìyàwó àbúrò mi, ìyàwó mi,
Ìyàwó mi ni.
Tí ọmọ àbúrò mi bá jọ mí, inú mi á máa dùn, àbí inú mi á dùn, wọn á ní, "Ah, ó jọ Lékan."
Ah, tó bá rí bàbá ọkọ mi, òun ló jọ.
ó jọ Lékan." Báyìí, Ọmọ àbúrò mi bá jọ mí, ah, ọ̀gá, ọmọ yìí máa jọ, ó máa jọ Lékan jù.
Kí ló dé tí ò lè jọ mí?
A ní lọ ṣe DNA báyìí.
DNA Ha!
Ibi tí ayé tó ti sún ìgbé ayé sí nìyẹn. Nǹkan tó dẹ̀ fà á ní gbígba àṣàkáṣà wọlé. Àṣà, ṣe mọ̀ pé kán ṣà nǹkan ẹ̀wà wọ́n á ṣà. Ibi tí àṣà ti wá nìyẹn. Bá ṣe ń kíyàn, àṣà, ilé ìdá
Ilé ìdá amú. Ok, àṣàkáṣà, àṣà tí ò yẹ ká ṣà
ṣàwọlé tá wá ṣàwọlé.
Àṣà.
Àṣàkáṣà. Ẹ̀hẹ́n. Àwa bẹ nǹkan tá tó dáa tó dáa, ìmúra wa ó dáa, amú.
Ó dáa, Mú.
Ìsọ̀rọ̀ sí àgbà tó dáa, amú.
Amú.
Ibi tá a ti kó gbogbo ẹ̀ pọ̀ nìyẹn, tá a ti sọ di àṣà, nǹkan tá a ṣà tá a gbà wọlé. Tá a bá ti ń ṣe wọ́n lásán, wọ́n di ìṣe.
Ṣe.
Ibi tá a ti rí culture and tradition, Àṣà àti Ìṣe.
Tradition. àti ìṣe.
Èyí tí a bá gbà wọlé, à sọ di èèwọ̀.
Èèwọ̀.
Torí kò wọ̀ fún wa.
Fún wa.
Ibi tá a ti rí ọ̀rọ̀ fún ọ̀wọ̀ nìyẹn, honour, respect. Ibi tí a ti rí ọ̀rọ̀ fún kéèyàn wọ aṣọ nìyẹn.
Ó wọ̀.
Ó wọ̀. Ẹni pé tó bá ní mo bọ̀wọ̀ fún ẹ, èèyàn máa ń bu ọ̀wọ̀ ni, wípé èèyàn wọ nǹkan tí èèyàn yẹn fẹ́, ó wọ̀ sí lọ́rùn.
Mo bọ̀wọ̀ fún
Mo èèyàn máa ń bu ọ̀wọ̀.
Ọ̀wọ̀.
Bíi pé kí n débí nísìnyí, nígbà tí mo débí yẹn, kẹ́kọ̀ọ́ máa ṣe ẹ kí n kí yín, kẹ́ má dá mi lóhùn, ẹ bu ọ̀wọ̀.
Bu Ọ̀wọ̀.
Kò ní wọ̀, kò ní
Kò ní wọ̀ fún ara yín.
Kò ní wọ̀ fún ara mi. Màá wá máa wá bí mo ṣe máa tètè kúrò.
Kúrò.
Torí ẹ bu ọ̀wọ̀ fún mi, ẹ dẹ̀ fún mi ní ọ̀wọ̀. Ibi tá a ti rí ọ̀rọ̀ fún wọ̀ nìyẹn. Ẹn. Àwọn àṣà tá a wá gbà wọlé yẹn, mo gbàgbọ́ pé àṣà kò dúró sójú kan. Àṣà ń yí, ó ń yí, ó ń yí. Mo dẹ̀ gbà pé àwọn àṣà kan wà tí ó yẹ ká yọ kúrò nínú àwọn ìṣe wa.
Ṣe wa.
Ṣùgbọ́n àwọn àṣà tó jẹ mọ́ ẹbí, títọ́mọ, títolé, àwọn àṣà tiwa yẹn ó sì wà ń bẹ̀ tó yẹ kí a dìmú gan. Ṣé ẹ mọ̀ pé ní òkè òkun yẹn, wọ́n ń yọ́ ọmọ wọn nà?
Wọ́n ṣe o.
Ṣùgbọ́n tó bá ti di níbí,
Wọ́n ṣe o.
"Don't be my child."
Wọ́n ṣe o.
Lọ́hùn, wọ́n ń yọ́ ọmọ wọn níbi tó jẹ́ pé òfin ti dè wọ́n pé kán má nà ọmọ, wọ́n ń yọ́ ọmọ nà.
Ká má wàá sọ níbí.
Níbí.
No, iṣẹ́ nǹkan táwa ń ṣe níbí báyìí nísìn, ó worse ju bọ́n ṣe ń ṣe lọ́hùn yẹn. Àwọn tòkè òkun gan, wọ́n ti rí àwọn ibi tí lapses wà, táwọn mistakes wà. Nísìn tó máa ti rí àwọn ọmọ wọn míì, wọ́n máa ń sọ, wọ́n ń bá àwọn ọmọ wọn wí, wọ́n ti wọ́ oríṣiríṣi nǹkan tó fi ń bọ́ ọmọ wọn wí. Nísìn níbí báyìí, tiwa ló wá worse jù. Ẹ mọ̀ pé tá a bá kọ̀ nǹkan, a máa ń kọ sódì ni. Níbí báyìí ló wá worse jù. Ah, má ṣe o, ló burú jù.
Ló burú jù, ló burú
Ẹ pẹ̀lẹ́.
Torí bẹ́ẹ̀ ṣe ń sọ látàárọ̀ yẹn.
Ó ti bí inú, ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ pé kì í pẹ́, ẹ má bínú.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ibi báyìí ó ti wá burú débi wípé nǹkan kékeré, nǹkan tó yẹ ká, ah, ẹ má, ah, ẹ filẹ̀ o, ó máa affect mental state ẹ. Ah, mental ti dáràn Naija. Ah, mental ó ti rí nǹkan, ó máa traumatize ẹ, ó máa, ah ah.
Mental health.
Mental health, kí ló dé? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àsọpọ̀ ń pọ́n, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù.
Ibi
Lọ́hùn gan, tẹ bá travel, tẹ bá rí àwọn ọmọ inú ilé mi, wọ́n máa dọ̀bálẹ̀ tán, wọ́n máa kí yín dáadáa. Wọ́n máa wá rò pé, ah, níbí báyìí náà ó ga. Wọ́n dẹ̀ máa ráwọn òbí tó máa sọ fún ẹ pé irọ́ o, èmi ò tọ́mọ bẹ́ẹ̀ o, èmi ò ṣe bí. Kí ló dé táwọn òbí mi gan fa àwọn ọmọ wọn lẹ̀ látọ̀hún pé kán wá tọ́ wọn níbí báyìí?
Ṣé àwọn pé tí wọ́n bá ti rí nǹkan tán, tí wọ́n bá ti rí pé kò má sí nǹkan kan, mò ń kọ́ ọmọ kan ní bí ọdún 2 sẹ́yìn, àwọn mẹ́ta ni, ṣùgbọ́n ìkan nínú wọn, ìyẹn Kogi ni, ó kò àwọn ọmọ Amẹ́ríkà yẹn tó jẹ́ pé wọ́n ti Ní ọjọ́ ìdúpẹ́ tán ṣe irú àṣẹ tán ṣe lánàá yẹn, mo wá ń béèrè lọ́wọ́ wọn pé, mo máa ń béèrè pé kí ni nǹkan tó máa fún òbí ẹ̀ fún ọjọ́ ìdúpẹ́.
Òbí ẹ̀.
Ó kọ̀ sọ, "I don't kíní kan kíní kan, oh, I don't kíní kan kíní kan about ah ah." Mo wá, "Ah ah, kí ló dé? Ṣé ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀?"
Ìyá ẹ̀ náà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ìyá ẹ̀ wá ní, "Ah, olùkọ́, bá máa ṣe ibi tá a máa dé nìyẹn. Àwọn àbúrò ẹ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, òun nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀." Kó tó sẹ̀yọ̀ tán, eléyìí tó jẹ́ àbúrò ní, "Ah, keep quiet, mom."
Ah!
Mo wá ní mi ò kọ́ wọn mọ́. Mo ní, bó ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, mi ò lè kọ́ ẹ mọ́. Ṣùgbọ́n bí mo ṣe ń kọ́ àwọn èèyàn, mo máa ń kọ́ jẹ́ kí ìbáṣepọ̀ wá. I first of all build relationship with them. Wọ́n ti fẹ́ràn mi. Wọ́n wá ní, wọ́n máa ń bẹ̀bẹ̀ pé, ah, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo wá ní kán lọ wáwèé, kán lọ máa kọ "Ẹ má bínú ìyá mi, ẹ má bínú ìyá mi", kán kọ sínú ìwé kó kún. "Ẹ má bínú ìyá mi, ẹ má bínú ìyá mi." Wọ́n kọ. Tí ìyá wọn bá ní kán kọ, wọn ò ní kọ. Ìyẹn ni wípé nínú ẹ̀jẹ̀ wa, ingrained in our system is the ancient way of discipline, of going, of life. Ìgbé ayé wa ó wà ń bẹ̀ nínú ẹ̀jẹ̀ wa. When you see a Yoruba person, ó ní nǹkan tí Elédùmarè fi sínú ẹ̀jẹ̀ tó wà ní tó tẹ́ fi mọ̀ pé Yorùbá lẹ́ni.
lè bá Òótọ́ ni.
Tẹ́ bá ń kọ́ ọmọ Yorùbá ní Yorùbá, ẹ mọ̀ pé Yorùbá ni. Mo máa mọ̀ torí ó wà ń bẹ̀. You don't need to talk to. Tẹ́ bá rí ọmọ Yorùbá, òyìnbó lé fún mi ni o.
Mo mọ̀.
Tẹ́ bá rí ọmọ Yorùbá tí wọ́n bí sí òkè òkun, tó bá rí yín, kò í ṣe gbogbo wọn, púpọ̀ nínú wọn, wọ́n á bọ̀wọ̀ fún yín tó bá kọ́ rí yín.
Naturally.
Naturally they will respect you. Naturally they will want to respect you naturally. Wọn ò kọ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n bí àṣẹ̀dá ṣe fi sínú wa ni. You even be telling some of them, "Let's be friends, don't go that far, we are friends." Ó wá lè yí bọ́rọ́ kan máa ṣe tó ń ṣe ń ṣe o, ṣùgbọ́n the instinct, the natural instinct of that person will be to respect you, because ingrained in our system is the act of respect for who you perceive to be elders.
Ṣe lọ. Do we want to trade that, throw it away just like that?
Mm-mm, it will come back. Life is revolving. Àwọn ọmọ tí à ń bí, àwa fẹ́ wá kọ́ wọn ju àwọn ọmọ Gen Z báyìí. Gen Z sìn wọ́n mọ̀ tán. A dẹ̀ ti rí àrídá wọn. Púpọ̀ ní wọn à fẹ́ jẹ́ kí àwọn ọmọ ọdún 5, ọdún 6, ọdún 7 kó rí bíi kó ṣe ìṣe wọn.
Ìṣe wọn.
Àwa máa gbé ìwà àwọn ìwà bọ́n ṣe tọ́ wa, a máa kó sí inú àwọn ọmọ tá à ń bí. Nǹkan tèmi fi ń wò wípé àwọn ọmọ tá à ń bí báyìí, àwọn ọmọ ọdún 5, 6, 7, pé wọ́n á ní ìmọ̀ Gen Z, wọ́n á ní òye tiwa. Ó lè yí. Bí mi ṣe rò ó, bí mi ṣe torí kò séèyàn tó fẹ́ kọ́mọ òun bàjẹ́.
Ó yé mi Nǹkan tí mo fẹ́ sọ ni àwọn náà ti ń rí èrè ẹ̀, àríṣà yẹn ti ń hàn.
Wọ́n ti àríṣà,
Pé, ah, ibi tí kinní yìí ń Ibi tí kinní yìí ń lọ.
ń lọ yìí o. Mi ò ní jẹ́ kí ọmọ mi rí báyìí o. Mi ò ní jẹ́ kí ìmọ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n ọgbọ́n wo ni wàá fi, kí ni èrè ìmọ̀ nígbà tí ìmọ̀ ò bá pé ẹni tó ń sọ pé ó nímọ̀?
What is the
Báwo ṣe sọ lóyìnbó?
Kí ni èrè? What is the profit of knowledge when it's not profitable to the knowledgeable person?
If it doesn't Kí lè rí ẹ kó sẹ́rẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ó kọ̀ a ní láti ṣe débi pé àwa ti ń rí i pé ah, ibi tá à ń lọ yìí, tá a bá tọ́ àwọn ọmọ wa ní ìṣe tó ìṣe ìṣẹ̀ǹbáyé, ẹ mọ̀ pé àwọn sọ pé ah, ọmọ yìí ó yàtọ̀ láàrin wọn. Ẹ fẹ́ jẹ́ káwọn ọmọ tiwa yàtọ̀ láàrin àwọn ọmọ. Tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀, tèmi ṣe bẹ́ẹ̀, táwọn ṣe bẹ́ẹ̀, táwọn ṣe bẹ́ẹ̀, ení tere, èjì tere, Gbogbo ẹ̀ máa yí padà.
Díẹ̀ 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 díẹ̀. Àmọ́ báwo ni ó ṣe lè rọrùn fún wa láti separate ẹ̀, Yà sọ́tọ̀ fún àwọn ọmọ wa?
Yàsọ́tọ̀.
Báwo ló ṣe rọrùn fún òbí láti lè yànnàná ẹ̀ fún wọn pé bá eléyìí, we are not saying don't be westernized, we are not saying don't be like your mate, but we are saying this is culture. Lóòótọ́ a ti lè máa jùnù, àmọ́ báyìí àti báyìí báyìí ló yẹ kí ìwọ máa ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó dáa. Báwo ló ṣe easy fún wa láti ṣe as parents?
Ṣe mọ̀ pé wọ́n ní àgbẹ̀dẹ ń rọkọ́, àgbẹ̀dẹ ń ràdá, ta ló máa rọ̀ wá sẹ́ni tí ò ní wà nú? Ẹni tó máa rọ ìwà sí èèyàn tí ò ní wà, òun gbọ́dọ̀ ní wà nú.
You can't give what you don't have.
No, don't have. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Kẹ́ṣọ̀ọ́ ròde.
Nǹkan tí mo máa kọ́ àwọn ọmọ mi, nǹkan tí mo mọ̀ ni.
Mọ̀ ni.
Tí mi ò bá kọ́ wọn ní nǹkan tí
Tí mi ò bá mọ̀.
Nǹkan tí mi ò mọ̀, mi ò lè kọ́ èèyàn. Wọ́n á kọ́ ní nǹkan míì níta. A ní láti jókòó pé kí ni nǹkan gangan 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 tá a fẹ́. Ṣé mo pé tí n bá rí àwọn ọmọ mi, màá máa wò wọ́n pé ah, ọmọ yìí bó ṣe wà yìí, mo lè sọ bí ìgbé ayé ẹ̀ ṣe máa rí. Mo lè tí n bá ní jókòó síbẹ̀ yẹn, á jókòó. Tí n bá ní dìde, á dìde. Torí kò tíì tójú bọ́, kò tíì lè dá ṣe nǹkan fúnra rẹ̀. Tẹ́ bá ẹ̀yin ẹ wo àwọn ọmọ yẹn, ẹ wò tẹ́ bá ti pé nǹkan tẹ́ bá ṣe, ó máa yálà kan lọ síwájú àbí kan lọ sẹ́yìn. Nígbà tí wọ́n sì ṣe mọ̀, tán sì ṣe mọ̀, tán sì ṣe mọ̀.
Tán mọ̀. Tán sì ṣe mọ̀. Mold.
Ẹ̀hẹ́n. Tí bá wò wọ́n, ìgbà kan ọmọ mi ọkùnrin sọ pé òun fẹ́ darapọ̀ mọ́ taekwondo nílé ẹ̀kọ́, pé kóun lè máa gbé sẹ́yìn ara òun, kóun lè máa gbèjà àbúrò òun tó bá fẹ́ nà nílé ẹ̀kọ́. Mo wá sọ pé rárá, mo ní kò ní darapọ̀ mọ́. Ó wá sunkún. Nǹkan tó lè ṣe nìyẹn.
Kò lè lọ ṣe.
Kò lè lọ ṣe. Nǹkan tó lè ṣe. Ṣé rí, ó la ojú mi torí ó kọ̀ kúrò, ó lọ sísàlẹ̀, ó sunkún. Mo wá jókòó pé nǹkan tí n bá ṣe fún ọmọ yìí, ọ̀nà tí n bá ní kó tọ̀ níbi tó wà yìí ló máa tọ̀. Bóyá ó ń lọ sí oko ìparun ni o, àbí ó ń lọ sí oko ìṣerere ni o, nǹkan tí bá ní kó ṣe ló máa ṣe. Kò tíì ní agbára láti lè ṣe nǹkan míì.
Paríparí ẹ̀, ẹkún ló máa sun, ó máa dákẹ́.
Ẹkún, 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 ẹkún ló máa sun. Lẹ́yìn ẹkún ó ti tán. Tí n bá dẹ̀ tún fẹ́ rẹ̀, màá ní, ẹ́, ṣe bí ó sọ pé ó fẹ́ ọkọ̀? Ah, ó yá, Ayọ̀, ó máa bá mi ra ọkọ̀ tuntun fún. Ó ti tán.
Ó ti tán.
Ó ti kúrò lórí ẹ̀. Mo dẹ̀ ń mọ̀ nìyẹn. Mò ń mọ̀, mò ń mọ̀, mò ń mọ̀. Àwa òbí, àwa gbọ́dọ̀ ní nǹkan tí a máa fi mọ ọmọ wa. Tó jẹ́ wípé, ṣé mo pé bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí ọmọ tí ò fẹ́ ya nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ah, tó bá lọ sílé ẹ̀kọ́, tó bá rí kinní kan, ah, a fẹ́ ṣe nǹkan bá fẹ́ ṣe, kò sọ ọmọ tí ò fẹ́ ya nǹkan. Ṣùgbọ́n ọmọ tó bá kọ́ dáadáa, á níbi, ó ní Gbèǹdéke nǹkan tó lè ṣe ní ojú ọlọ́mọ ò tó. Tá a sọ pé
Tí daddy mi bá gbọ́.
rárá o, Rárá.
Mummy mi ò ní
Eléyìí I can, I'm sorry guys, I don't think I can, I won't be able. Kò sí gbogbo wọ́n ṣe máa fún lẹ́fun pressure fún Ẹ̀fún tí wọ́n máa, kò sí wọ́n ṣe máa fún lẹ́fun tó, kò ní í ṣe.
Yeah, ẹ̀fún.
Ó ní nǹkan tó jẹ́ kò sí iye tó máa fún yín tẹ́ máa ṣe.
Bẹ́ẹ̀ni, ó wà, ó tiẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ kò sọ pé ah
Irọ́ fún òbí mi dá.
ah Ah, owó wà ń bẹ̀. Rárá, kò ń ṣòwò. Mi ò ṣe.
Ṣe.
We have to rọ ìwà sínú àwọn ọmọ yẹn nínú. Ìyẹn ni wípé àwa náà gbọ́dọ̀ ní ìwà.
Ìwà.
Kí wá ní ìwà? Wà, to be. Wà, níbo ló wà? Mo wà nílé. Nǹkan tá à ń pè ní ìwà, òun náà ni ìhà.
Ìwà. Ìyà.
Wà ní kí ni ìhà tó kọ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Tó kọ síyàn.
Nísìn tí mo bá débi, tí mo dọ̀bálẹ̀, tí mo kí yín, there's tendency you say, "Oh, that guy has a good character. He has a good disposition to things. He came here, he prostrated, he was very jovial with us and all." Mo ní wà torí ó wà pẹ̀lú yín. It aligns with your thinking that anyone that does that thing has a good standing with you. Tí n bá ṣe nǹkan náà fún òyìnbó kan tí mo dọ̀bálẹ̀, ó lè rò pé mo fẹ́ yọ̀bọ̀n. Ìyẹn ò túmọ̀ sí wípé mo ní ìwà Sí òun.
sí òun. The same act to different people, and meaning different things.
People Ibi tí ìwà ti wá nìyẹn. Pé ìdí nìyẹn wọ́n ní mọ̀ wà fóníwà.
Ojú rẹ̀, ojú rẹ̀.
Torí èmi àti yín a jọ ti wò pé, ah, téèyàn tó bá ti débi, tó bá ti kí wa dáadáa, ó níwà nìyẹn. Ṣùgbọ́n tó bá ti débi tí ò bá ti kí wa dáadáa, kò níwà. Tá a bá tún jọ rò ó pé tó bá ti débi tí ò bá ti kí wa pé ó níwà, a tún wá lè máa gbé lọ bẹ́ẹ̀.
A tún lè change ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àtúntàn fáwọn ọmọ wa pé ẹni tó bá ti débi kan tí ò bá ti kí ẹ dáadáa, Ìyẹn ló dáa o.
Ìyẹn ló dáa o.
Tí n bá ṣe fọmọ ọdún 5 bẹ́ẹ̀, ó máa gbé. Ibi tí àwọn ìwàkiwà ti ń wà nìyẹn.
Mo agree pẹ̀lú yín. Ó ní bí àbúrò mi kan, ó dẹ̀ à ń sọ̀rọ̀ lọ́jọ́ kan wá ní à òun rí lágbájá kan bí ọ̀rẹ́ yín kan pó kàn wá síbì kan, à ìyẹn kàn wọ́n kàn lọ ń kúnlẹ̀, ó kàn ń kúnlẹ̀, ó kàn ń ká àwọn èèyàn ní ṣá. Can you imagine? Ah, ó rà ó, ah, ó wá tú Ah, ẹ dẹ̀ believe set wọn yẹn, wọ́n dẹ̀ tag ẹ̀ nítorí pé ó ń kí wọn dáadáa.
Ṣé ti rí nísìn?
Wọ́n believe pé níbẹ̀ bó ṣe dé yẹn, ó yẹ kó sọ, "What's up, what's up, what's up?" Mo ní wọ́n á jókòó, wọ́n á wò pé so ayé ti dà báyìí.
Ayé ti ṣé mo ah ah mo mọ̀ pé àwọn bàbá mi, bàbá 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 mi, wọn ò lè mọ àwọn nǹkan kan tá à ń ṣe nísìn. Ṣé àwọn pé tí nǹkan ò bá ti da nísìn, òun ló dáa.
Ó ti dorí kodò.
Ó ti doríkodò. Nínú ìdoríkodò yẹn làwa gbọ́dọ̀ ti wá jókòó pé kí ni nǹkan tó tọ́ láti rọ sínú ọmọ yìí?
Ọmọ.
Ṣé nǹkan tí mò ń ṣe yìí, ṣé mo lè rọ sínú ọmọ mi? Torí à ń rọ ìwà ni. Ṣé mo lè rọ sínú ọmọ mi? Tí mi ò bá lè rọ, má jẹ́ kí n fi lé wọn o, torí bó ṣe máa máa bá lọ nìyẹn. A gbọ́dọ̀ ìmọ̀ọ́mọ̀ ni, deliberate action, ìmọ̀ọ́mọ̀ ni tá a gbọ́dọ̀ ṣe kí àwọn ọmọ wa lè kógojá.
ṣe
Torí nígbà tí mò ń dàgbà, àrògbó eléyìí torí ìwà dáa.
Bẹ́ẹ̀ ni, àròpọ̀ máa rí báyìí.
rí báyìí Ìwà dáa. Kì í dẹ́ ń sọ̀rọ̀ ẹ̀sìn nígbà yẹn. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ̀sìn yàtọ̀.
Ẹ̀sìn yàtọ̀. Kì í ṣe ẹ̀sìn ni mo fi mọ̀ pé kí n má jalè, torí ìjọ tá à ń lọ, ìjọ tá a ti lọ ń sùn ni.
Ìjọ wo lẹ lọ?
Ah, ṣé màá wá sọ ni? Ah,
Mo lè mọ̀.
Mo lè mọ̀, àmọ́ ṣé màá wá sọ ni?
Ṣé màá wá sọ ni? A lọ ń sùn ni.
Ẹ lọ sùn ni.
A lọ jókòó sẹ́yìn ni.
Ẹ bọ Sunday school ńkọ́?
A lọ sílé ẹ̀kọ́ ìjọsìn mi, ṣùgbọ́n a lọ, mi ò rántí nǹkan kan pàtó tí mo akọ̀wé ṣe mí lọ́mọ rere bíi Samuel, ọmọ tó gbọ́rọ̀ tó ní tẹríba, ọmọ ìyẹn wọ́n á fi mọ ilé ìjọsìn yẹn o, torí Ọlọ́run.
Gbogbo alakọ yẹn.
Gbogbo alakọ yẹn mo kàn ẹ̀hẹ́n ṣe rí, ṣùgbọ́n mo mọ̀ pé kò dáa kí n jalè.
Tí bá Jalè, mo máa tẹ́, kò dáa ń gbà yẹn.
Máa
Láì ṣẹ̀sìn rárá.
Láì ṣẹ̀sìn, ó jìnnà sí ẹ̀sìn. Yorùbá kọjá ẹ̀sìn. Yorùbá jinlẹ̀ gan. Pé kéèyàn máa pé bíi pé ìlérí, ṣe mọ̀ ìlérí pé mo ṣèlérí pé mo máa wá, nǹkan tó ń jẹ́ kí n máa mú nǹkan tí bá sọ ṣẹ ni.
Ai, in fact.
Ṣe mọ̀ pé ìlérí, bí àpẹẹrẹ, kí ṣe mọ̀ ìlé, kí ni ìlé?
Ilé.
Portion.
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 Ìlé orí leléyìí. Ìlé orí, tí n bá sọ pé, "Oh, mo máa wá lọ́la," ẹ wá ní ṣé mo ṣe ìlérí ìyẹn, ṣé mo ti lé orí mi on a platter? So if I fail to come tomorrow, cut my head off. But nobody is cutting anybody's head off, but my mouth is in my head. Whatever I say from that time onward, don't believe it. I've cut your head.
Nǹkan tí lè rí mi nìyẹn.
Wọ́n ní mo ṣe ìyẹn ni pé mo lé mo lé
Mo lérí mi sílẹ̀.
Téèyàn bá lérí náà, ah, ó ń lérí mọ́ mi, ó ń lérí mọ́ mi, ìyẹn ni pé you stick your neck pé mo máa nà ẹ́ pa. If I don't beat you silly, ìwọ, is either you cut my hair or I cut yours.
So àti ẹ̀ mọ meaning àwọn nǹkan tá a máa ń sọ gan.
Ṣé ti rí pé ìyẹn kò ń ṣẹ̀sìn?
Kò ṣẹ̀sìn o.
Èdè ni. Ìyẹn ni pé tí a bá mọ̀, tí bá ní, "Ah, ṣó máa wá lọ́la?" "Ah ah, mo máa wá." "Ṣé o ṣèlérí?" "Bẹ́ẹ̀ ni, mo ṣe ìlérí." Ìyẹn ni wípé I have stuck my neck on it o. I can go to the bank with it. Like
But ìyẹn a bá pè ní ọmọlúàbí.
Ìhùwàsí ni, ìṣesí wa ni. Ìyẹn ò nílò pé à ń gorí pew lọ máa wàásù. Nínú ìsọ̀rọ̀ sí wa ló ti jẹyọ.
Jẹyọ.
Àwọn ọmọ wa nísìnyí la gbọ́dọ̀ máa rọ́ sínú wọn pé wò ó, tó bá ti sọ pé ó máa ṣe báyìí,
Tó bá ti ṣe báyìí, bá ti sọ bẹ́ẹ̀, o gbọ́dọ̀ ṣe o.
Ibẹ̀ ibi tí iyì ọmọ ènìyàn wà nìyẹn o. O gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Tó bá ti ṣe nǹkan báyìí, nǹkan báyìí, o gbọ́dọ̀ ṣe o. Nǹkan báyìí, nǹkan báyìí, o gbọ́dọ̀ ṣe o. Ìyẹn ni wípé àwa gan tá jẹ́ òbí, a gbọ́dọ̀ ní.
Ọ̀dọ̀ wa gangan gangan, àwa gangan ní báyìí.
Ẹ̀hẹ́, a gbọ́dọ̀ ní.
The responsibility is more on us as parents even than those children. So mo lè understand nǹkan tó máa sọ ń sìn pé nǹkan kò kọ́ ni, wọn ò kọ́ ni.
Wọn kọ́. Ṣé ẹ mọ̀ pé àbí ìkọ́ wà?
Àbí ìkọ́ wà, àkọ́ ọ̀gbà.
Àkọ́gbà wà. Kò wá, ó ní bá ṣe máa, bá ṣe àti sọ sẹ́yìn, ó ní bá ṣe máa rọ́ sínú wa tó jẹ́ wípé kò sí bó bá ṣe wá ń, kò sí, ó wá ń dàdàkudà, ó ń dàdàkudà, ó sì máa ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, torí kò sí bá ṣe máa ṣe bòlò kó má rùn gbẹ o. Ẹ̀hẹ́n, kò sí bá ṣe lè tọ́mọ kó má sì sí.
Díẹ̀ díẹ̀, ah, ah, gbogbo wa náà la ní.
Gbogbo wa wọ́n ní a kì í mọ̀ ọ́n Kórí má mì àbí kórí má jì.
rìn kórí má mì. Èmi mo gbọ́ Yorùbá jù.
Ẹ̀hẹ́n. Ṣé mọ̀ pé ibi tá a ti rí ọ̀rọ̀ fún ìdáríjì nìyẹn?
Láti
Oríjì. Ṣé mọ̀ pé gbogbo wa, ibi tí Yorùbá dùn sí nìyẹn. Tí n bá ṣe gbogbo wa, kò sí bó ṣe máa rìn, orí ẹ̀ máa mì, ó máa jì. Tí mo bá ṣẹ̀ yín nísìn, orí ń jì, orí jì, orí ń mì, orí ń mì.
Orí jì. Movement orí ṣé jì ni?
Bẹ́ẹ̀ ni.
Òun náà ni mì.
Mì, òun náà ni mì.
Oh, okay.
Tí n bá wá ṣẹ̀yìn, Tẹ́ bá ti rí mi, yálà ẹ ṣe lójú lásán àbí ẹ ṣe sínú, ẹ máa ní, "Ah, ọjọ́ tí n bá mú Lékan, ah, nǹkan tí Lékan ṣe fún mi." Èèyàn tó bá ṣẹ̀yìn, ẹ máa mi orí, ẹ máa jí orí. Ìjọ tẹ́ bá ti dá to stop, ẹ mọ̀ pé òjò dá, the day you stop orí jíjì sí èèyàn yẹn, that's forgiveness. Ìdá orí jì orí yín tẹ́ bá rí tó ń yọ, ah, ṣùgbọ́n tẹ́ wá rí tó ní, ah ah, Lékan báwo, ẹ ti dá orí jì. You have stopped shaking your head in to reciprocate the bad thing that the person has done to you. So you've forgotten. Ìdá oríjì is total, like it never existed. That hurt never came in the first place.
Happened.
Ìdá oríjì, wọ́n á sọ pé ewé orí ìjì lajá, ewé orí ìjì lajá o, ẹni a bá ṣẹ̀, ẹni a bá ṣẹ̀ kó dáríjì wá, ewé orí ìjì lajá. Ṣe tẹ́ bá tún rọ̀ yẹn sínú àwọn ọmọ wa pé, see, when someone hurts you, have an advanced forgiveness. Then a ti ń rọ sínú ẹ̀ láti kékeré pé wo, don't, torí if you don't forgive and forget, you are hurting yourself. Ibi tí ọ̀rọ̀ fún hatred, ìkórìíra.
Ìkórìíra.
Ṣé ẹ mọ̀ ìkórìíra? Ẹ mọ̀ tún jẹ́ ìkórìíra?
Kéèyàn kórìíra yàn.
Kí wá ẹ fọ.
Ìkó. Kéèyàn kó nǹkan tí ò dá, nǹkan ìríra.
Ẹn, kí ni èérí?
Èérí, kéèyàn kó èérí.
Èérí.
Death náà ni.
Ọ̀rọ̀ méjì ló wà ńbẹ̀ yẹn: kéèyàn kó èérí àbí kéèyàn kó èérí.
Ó kó èérí.
Ẹ jẹ́ á mú méjèèjì. Kéèyàn kó èérí ara èèyàn. Ẹ mọ̀ tí bá ṣe ara mi báyìí, èérí yẹn, the dirt tó ń jáde ńbẹ̀, kì í ṣe nǹkan téèyàn fẹ́ máa rí.
Èérí tó ń jáde ńbẹ̀.
Tẹ́ bá ti kó èérí ara ẹni yẹn, ìyẹn ni pé bó ṣe rí leléyìí.
Bẹ́ẹ̀ ni, ó máa gbọ́n dànù.
Ìyẹn ni pé ó máa ń tọ̀ lé. Ah, ìyẹn ni pé kò láàánú. Ẹ ti kó èérí, ẹ ti kó ìdọ̀tí ara ẹ̀, ẹ ti kó ibi tó kù sí. Ibi tí a ti rí ìkó èérí o ti, you have reached that the deficiency, the negative negative part of that person.
Negative part of that person.
That's one part of ìkó ìkó èérí ara.
ìkó èérí ara.
Ẹ̀hẹ́n, ó ti kó èérí ara ẹ̀. Ah, wọ́n ní, ah ah, ṣe bí ó sọ pé ẹni dáadáa, èèyàn dáadáa ni. Wo, mo máa rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni. Tó bá rí nǹkan tó ń ṣe nílé, ah, ò ní máa bá sọ̀rọ̀ níta. Ah, ó ti kó èérí ara ẹ̀ nìyẹn.
So most of these words gan, English ò ní the right perfect definition.
So the word for hatred that we say ìkórìíra is just too shallow to actually conceptualize the thought of our forebear.
Is okay.
Right. So the ìkó èérí ara yàtọ̀ sí ìkórìíra.
Ìkórìíra.
Ìkórìíra is the person has hurt you. Àgbà ó ti ṣẹ̀. When you then hate the person, Yoruba sees it as you are òun kó èérí ara ẹni yẹn jẹ.
Kò jẹ.
Because the moment you see the person, a máa ṣe é bíi pé kó kú.
That's how.
A máa ṣe é bíi pé, ah, o kò gbọ́, you just heard about the person, you be like, "Ah, ọlọ́, ah, nǹkan tó ṣe fún mi, ah, ó di, ah, gidi kan." But this guy that you are angry, you are kó èérí ara, ó ń gbádùn, ó ń jẹun.
Ìwọ ń jẹ èérí.
Ìwọ ń jẹ èérí.
Òun ń jẹun.
Òun jẹun. So ìkórìíra, hatred, is self-destruction. So when you say you hate someone, you are hurting because the moment you hear about the person, the moment you want to talk about the person, you scroll on your phone, you just see the number, or someone looks like the person.
Hurting yourself more.
Gbogbo bínú yín ṣe ń dùn látàárọ̀, ó tún ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ti jẹ́rí nìyẹn.
Èmi ò jẹ́rí tèmi o, mi ò fẹ́ rí o.
So you see, when you then this, You tell people and say, "Hey, don't say you hate someone. You are hating yourself, you are hurting yourself." So dáríjì, dáríjì, so that it's not for the person, it's for you.
but
It's never for the person. The person is, ẹ tí rí àwọn tẹ máa ṣẹ̀ tó jẹ́ pé inú nínú kan ṣẹ̀yìn nínú wọn ti máa ń dùn. Ẹ mọ̀ tó jẹ́ pé inú kan ṣẹ̀yìn báyìí, inú wọn á dẹ̀ máa dùn. Wọ́n á ní orí ọ̀rẹ́ ẹ̀, ó fẹ́ sunkún, mo sọ̀rọ̀.
Mo sọ̀rọ̀ sí.
Ọ̀rọ̀ máa ń dùn o, ọ̀rọ̀ máa ń dùn o. Jẹ́ kí n tún post nǹkan kí n kọ, wọ́n á fi ṣe rhetorical statement about this thing.
Àwọn Wọ́n máa kà á, inú ẹ̀ máa bàjẹ́.
Wọ́n á mọ̀ kó máa Ah, ó rí pé èmi ló ń bá wí, èmi ló ń bá wí. Ah, Ọlọ́run, ah, ṣé ẹ jẹun? I'm not eating jọ. Òun dẹ̀rẹ̀.
Ẹni ẹlẹ́ni.
Ó ní kọ́ bá wọn kọ́ bá gbé tòlótòló àti gidi.
Ó ti ọ̀dà oúnjẹ.
Ó ti ń jẹun. So these are words that tá máa rọ sínú àwọn So they don't live life and start crying mental health, kinní kan kinní kan.
sínú àwọn ọmọ wa.
Most of the mental health that we are having now, disclaimer, I'm just saying, Most of these things are born out of wèrè tó desire, tó jẹ́ pé ẹgba ló yẹ kó yọ.
You're just saying. How do you mean?
Ọmọ tí ó ṣe tán ó kúrò níbi iṣẹ́ ní aago 8, ó yẹ kó débi iṣẹ́ padà ní aago 8. Ó wá sọ pé, "No, I can't resume at 8. I closed at 8 because of my mental health." Ọmọ ìyá mi, aago 4 ni mo sùn, aago 7 ni mo jí, mo ti débí ní aago 8. Go home for one week, asunkì.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n we live in an environment where ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ mental health?
Ah, kò pẹ́ o, èmi gan mọ̀gbà tó dé o, ó yọ sí wa wẹ́rẹ́ ni o.
So most of these are, without being sentimental, most of these things are born out of lack of knowledge of Yoruba, of our culture. I tell you.
Sir, èmi ò tiẹ̀ ní pé kò exist, mi tiẹ̀ ní pé àwọn èèyàn ò ní mental trauma, of course, oríṣiríṣi.
Of course, I agree. I agree.
But gbogbo nǹkan tá wá attach mọ́ nísìn, bẹ́ẹ̀ bọ́mọ wíjù wọn á ló ní mental health, Bẹ́ẹ̀ rányàn ṣe á ló ní mental health, bẹ́ẹ̀ ní èèyàn kó ṣiṣẹ́ tó yẹ kó ṣe, iṣẹ́ tó ń gbowó fún wá ló ní mental health.
No. Mental health. Mental health.
Ó máa affect wa, ibi tó máa gbé wa dé tí nǹkan tá a rọra ń ṣe díẹ̀ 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 tá à ń fún lórúkọ tí ò yẹ ká fún yìí.
Kò jẹ́ ká ní àwọn ọmọ tí wọ́n gbó.
Mọ́.
Kò jẹ́ ká láwọn ọmọ tó ń gbó nísìn. Ọmọ yín lè má lè fò ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ọmọ tó ti dàgbà tó yẹ kó lè ṣe.
tó ti Mo mọ̀, kò ní lè fọ̀nà. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan náà ń sọ̀rọ̀ nípa àwọn pé àwọn ọmọ tá à ń bí wọn yìí, wọn lè dá fọ̀nà, wọn lè lọ láti Èkó lọ sí Ìbàdàn. Àwọn ọmọ tó jẹ́ pé nísìnyí ẹ máa sọ fún wọn pé ọmọ mi ó sunkún pé òun fẹ́ pé ṣebí àwọn èèyàn náà fi ọ̀kadà gbé wá síbi iṣẹ́ sí ilé ẹ̀kọ́ yìí, pé òun náà pé kinní kan, ó dẹ̀ ń sunkún.
Pé wọn ò fọ̀kadà gbó.
pé wọ́n Fẹ́ pé ọ̀kadà gbóhùn ṣe ìgbà yẹn náà lójú mi náà wá sí pé, ah, wọ́n ò fọ̀kadà gbé ẹ. Àwọn tó wà ní ọ̀kadà náà, wọ́n máa wò pé, ah, àwọn ọmọ náà fi kíní ló gbé.
fi mọ́tò Gbé.
Ṣùgbọ́n ìkan á gbọ́n jù kan lọ. Bí àwa ṣe ṣiṣẹ́ ta lè fún wọn ní ìgbé ayé yẹn, a gbọ́dọ̀ máa jẹ́ kó yé wọn pé ayé pé méjì o, ká máa rọ ìwà sí wọn nù.
Ó pé méjì o. sínú wọn. Parents, I hope you got that. To an extent, a lot of us are guilty of these things.
But ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́, ẹ jẹ́ ká máa sọ fúnra wa. As parents, when we sit together, let's talk about this instead of gossip tí ò necessary, tí ò kàn wá.
Tí ó kàn wá.
Ká sọ, ká ṣe dá, ọmọ mi báyìí ló ṣe máa ń ṣe o, ọmọ mi báyìí ló ṣe máa ń ṣe, ìwọ sọ báyìí fún un, ní ó máa ké, ó máa tó bá ké, á dákẹ́ fún ní nǹkan. Ẹ jẹ́ ká máa kọ́ wọn díẹ̀díẹ̀, especially láti bí ọmọ ọdún 1 sí ọmọ ọdún 7, ọmọ ọdún 9, torí tó bá ti dàgbà jù bẹ́ẹ̀ lọ, most times ó máa ń difficult. But nígbà tá a lóore ọ̀fẹ́ àti kọ́ wọn, ẹ jẹ́ ká kọ́ wọn, ẹ àwa gangan ká kọ́ra wa.
Bẹ́ẹ̀ ni.
So sitting together, when I'm sitting with you as my friend, and there's nothing that is impactful from you as my friend, I don't want to talk. Mi ì tiẹ̀ mẹ́jọ́ rò gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. So tí n bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ gist nìkan ló fẹ́ fún mi, mi ní pé sometimes we can't gist nǹkan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìgbà míì tí n bá jókòó pẹ̀lú ẹ̀yin, lẹ́ máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media fún mi o. Ah, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, ẹ̀ ẹ̀ ah, ó rí mi ò rí. Báwo ló ṣe rí bọ̀ ó post mo nígbà tí mo post, ṣé mo wá ń lọ sí, mo ń tójú lé bọ́ sílé làwọn nǹkan mo lè má rí bó tá bá jọ jókòó, káwa gangan fúnra wa máa kẹ́kọ̀ọ́ látara wa. A lè má, wọ́n lè má kọ́ wa gan. Ẹ mọ̀ pé wọ́n máa ń ọ̀tọ̀ ní kán bíyàn, ọ̀tọ̀ ní kéèyàn túra èèyàn bí.
Bí.
Ẹ jẹ́ káwa òbí gangan túra wa bí, ká lè rí àwọn ọmọ wa kọ́.
bí,
Tó rán ní ọmọ tá a bá kọ́, ó máa ń gbélé tá a bá kọ́ tà ní. Please, parents, let's learn to teach our children rather. Parents, let's learn to teach our children the right thing at the right age so that àwa náà máa lè fẹ̀yìntì báyìí pé ah, no, ọmọ mi ó dẹ̀ dùn ó, ó dùn kó jókòó kan ní pé ah, tó bá ní gbogbo àwọn ọmọ tó wà ní ọmọ ẹ ló wà well behaved jù.
Ṣùgbọ́n kékeré la ti ń pa.
Ẹ̀ka ẹ̀pa ẹ̀ka àrókò.
Èèkàn, èèkàn, èèkàn ìrókò.
Ẹ àbọ̀ ìyẹn kọ́ la mọ̀.
Ẹ̀ka, branches. Kẹ́ tó lè rí ẹ̀ka ìrókò.
Ok, kí ìrókò tó ní branches.
Ṣé ó ti dà kékeré la ti pa èèkàn. Èèkàn ni studs, àwọn eléyìí tó ń gbìn. Tẹ bá ti rí ní kékeré yẹn pé ah, ìrókò ló máa wó síbi, ilé ló máa wà bí, tí ìrókò yìí bá ti dàgbà báyìí o, ó máa wú gbòǹgbò ẹ̀ máa wú ilé yìí.
máa wú ilé.
Kékeré la wá ti máa pa èèkàn yẹn.
Ok, so yeah, ẹ̀ka gan ṣe é pa easily.
Ẹ̀ka ti lọ sókè, ẹ lè rí lọ Lọ gé.
Ẹ̀ka ti lọ already.
Ṣùgbọ́n kékeré la ti ń pa àwọn. Bóyá ẹ ti wò pé ah ah, ọ̀gẹ̀dẹ̀ ló máa ń wù síbi, ọ̀gẹ̀dẹ̀ tó bá ti ń dàgbà, ó máa máa dà wó ilé yìí o. Ẹ jẹ́ ká pa á láti kékeré.
Ah, so,
Kékeré la ti ń pa èèkàn ìrókò Torí tá a bá tó bá dàgbà tán, á gbẹbọ, á gbẹbọ lọ́wọ́.
èèkàn ìrókò.
Ọmọ kékeré la ti máa sọ fún pé "Ọmọ yìí, Má ṣe bẹ́ẹ̀ yẹn o, báyìí ni kò ṣe," torí wọ́n sì ṣe é rọ nígbà yẹn.
Má ṣe. Ní time yẹn.
Ẹ̀hẹ́n, wọ́n á ní má ṣe báyìí, má ṣe báyìí, kó wá ti pé ọmọ ọdún 18, kó wá ṣe máa sọ pé kíní.
Ah, No, ah, ìyẹn ti di Gen Z.
Ah, ah. Tó ti di dada.
Ìyẹn ti di Gen Z, kò sí nǹkan tó fẹ́
Tó ti lumú, tó ti lutí. Mo kàn ń sọ ṣeré ni o.
Ṣé àbí tó ti la wọn.
Tó ti la hán.
Kí ló fẹ́ sọ
Kò sọ fún yín kó tó lọ lú, kó tó lọ sí. Ṣùgbọ́n ọmọ ọdún 8 kò lè lu ahọ́n.
Bẹ́ẹ̀ kò, báwo ló fẹ́ ṣe?
Ṣé ibo ló fẹ́?
Báwo ló yẹ?
Kékeré lẹ ti máa lẹ ti Ṣé mọ̀, ààrẹ Amẹ́ríkà Donald Trump, ó sọ̀rọ̀ kan nípa ọmọ ẹ̀ ṣe Barry nígbà tó jẹ ààrẹ, tó kọ́kọ́ jẹ ààrẹ yẹn nínú ilé ìjọba.
Kékeré la ti máa kọ́.
Ó ń sọ fún wọn pé, ó ń sọ fún Barry yẹn, àwò, ó sọ fún pé, "When you grow up, don't do alcohol, don't do don't drink, don't do drugs, don't do this." Ó ń sọ fún pé don't do this, don't do this, don't do this, don't do this.
Wọ́n ń kọ́ wọn.
Ó ń rọ sínú ẹ̀.
Àwọn ọmọ wọn.
Don't do this, don't do this, don't do this, don't do this.
Tírú àwọn yẹn bá ń kọ́ àwọn ọmọ wọn, kí ló dé táwa náà kọ́
Ibi láti máa sọ pé omi gàrí ò bá wẹ̀ jẹ́.
Ṣé ti gbọ́? Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ ẹ move sí next question mi. Why Yoruba language? Yes, because of the environment you grew from and everything.
Ẹ ní tendency láti lean towards that, but why tó ṣe jẹ́ pé òun lẹ choose? Mo sọ pé gbogbo àwọn siblings yín kò ń ṣe Yorùbá ni gbogbo wọn ṣe. Kí ló interest nínú ẹ̀? Then at what point lẹ fi decide pé ọ̀nà tèmi máa tọ̀ ni?
Right, so the thing is, mi ò pinnu pé ọ̀nà tí mo máa tọ̀ yìí Ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀nà tí mo ń tọ̀ ni.
Nǹkan tẹ́ fẹ́ ṣe ni.
Ìyẹn ni wípé kò sígbà kan tí mo wò pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀.
fẹ́ ṣe Ni. Okay.
Ó dà pé mo kọ̀ wà, mo ń bọ̀ lọ́dọ̀ yín, mo dẹ̀ ṣáná sí ọkọ̀ mi, mo dẹ̀ ń bọ̀.
Ọkọ̀.
Mi ò kò sí
Ẹ jókòó.
Mo ń dàgbà sí Mo ń dàgbà sí, kò sí ìpinnu, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tí mo wáyé wá ṣe Nìyẹn.
Sínú ẹ̀ ni. ṣe ni.
Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga.
Ilé ẹ̀kọ́ gíga wo lẹ lọ?
Májẹ̀mú Covenant University.
Kí lẹ kà ń bẹ̀?
Computer science.
Ẹ ti ṣòjóró àgbà mi ò ní. Ẹ̀yin lọ ka computer science? Ẹ̀yin lọ ka computer science? Ẹ lọ sí Covenant lọ ka computer science? Ṣe ni pé ẹ pọ̀gbẹ́ ní tí tiwa ẹ ṣe lọ. Ó yẹ máa sọ lọ.
Mo lọ láti ìpele kìíní ni mo kàn ń ṣe, tí n bá fẹ́ ṣe nǹkan kí nǹkan, Yorùbá ni mo máa fi ṣe.
Wow, bẹ́ẹ̀ ṣe wọ school.
Àwọn tó bá gbogbo wọ́n mọ̀, àwọn èèyàn mọ ibi tí mò ń lọ, nǹkan tí mò ń ṣe lẹ́nìí kò lè jẹ́ kàyéfì fún àwọn èèyàn tó ti Kò sí bó ṣe lè jẹ́ kàyéfì fún èèyàn kankan.
àwọn tó ti mọ̀ yín tipẹ́.
Mo ti ń ṣe tipẹ́tipẹ́. Ṣẹ́rí Másọ̀yìnbó, mo ní Ọlọ́run fún mi ní Másọ̀yìnbó ní ọdún 2007, 2007, 2007 8, 2007 ni mo ti ní Másọ̀yìnbó.
Lẹ ti concept yẹn.
2010, 2010 ni mo ṣẹ́wé bò, so the copyright was done in 2010.
15 years ago.
So a bẹ̀rẹ̀ ní 2024.
Lẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Ẹ ti ṣe copyright ní 15 years ago, ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní last year. Okay, so ní 14 years yẹn, kí lẹ wá ń ṣe lórí ẹ̀?
Ní 2010, 2010 to 2012, mo ń wo bó ṣe máa ṣiṣẹ́. Mo fẹ́ ṣe nígbà yẹn. Mo lọ bá Alibaba. Alibaba ràn mí lọ́wọ́. Alibaba ni bàbá mi. Wọ́n ràn mí.
God bless him.
Alibaba, wọ́n mú mi lọ gbogbo àwọn iléeṣẹ́ ńlá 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 tí wọ́n lénìí ni wọ́n ní àti bá sọ̀rọ̀ lórí Másọ̀yìnbó, ṣùgbọ́n wọ́n sọ pé, "Ah, kò lè ṣiṣẹ́ kínní, ah, kò, ah, ah, pé ó ti kò bágbà mu."
Concept
Ẹ mọ̀, kò dẹ̀ sí, mi ò ní owó láti ṣe, àti pé bíi pé
Tẹ bá dẹ̀ máa ṣe ń gbà, orí tẹlifíṣàn ló máa jẹ́.
Nìkan máa sanwó.
ẹ máa máa sanwó.
Àti pé bàbá mi tí wọ́n jẹ́ bàbá mi, àbúrò bàbá mi ni wọ́n. Ẹ mọ̀ pé òbí ni kò tó Àbúrò bàbá mi ni wọ́n, agbẹjọ́rò ni wọ́n.
owó ni.
Nǹkan tí wọ́n ń fẹ́ fún mi ni kí n Kí n ṣetán, kí n lọ sí Amẹ́ríkà, kí n lọ ṣe, kí n lọ ka ìwé sí Kí n torí kì í ṣe pé mo kú rí náà.
Kẹ́ ẹ dàgbẹjọ́rò. Kàwé sí.
Ó yé yín.
Wọ́n believe pé ẹ mọ̀ dáadáa.
Pé ó yẹ kí n mo wá sọ fún ọ pé mo fẹ́ ṣe Yorùbá. Ẹ mọ̀, kò mọ́pọlọ wá. Kò sí òbí tó máa gbọ́ yẹn náà tí ó máa wò pé, "Ah ah, nǹkan tó dáa ló ní ó fẹ́ ṣe yìí," pé, "Ah ah, ó fẹ́ ṣe Yorùbá, ṣé kò ṣe kó orí ẹ̀ ti yí?" Ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tí tí mo fẹ́ ṣe nìyẹn.
Nǹkan tẹ́ fẹ́ ṣe
Wọ́n nígbà tí a kọ́ ṣe Bàbẹ́là la kọ́ pé Másọ̀yìnbó, Ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀ Másọ̀yìnbó gan, Bàbẹ́là la pè é.
Bàbẹ́là.
Akọ̀mú ni bíi àbẹ́là lédè, bíi àbẹ́là, tá a bá sọ, ó máa kú.
Ó bí àbẹ́là lédè.
A kàn sọ pé Bàbẹ́là.
Oh.
Torí mò ń wá orúkọ tó jẹ́ wípé tá a bá pè, a máa fi sọrí Másọ̀yìnbó.
Másọ̀yìnbó.
Ṣùgbọ́n ìgbà tó yá, àwa yìí sí Másọ̀yìnbó.
Másọ̀yìnbó.
Torí Másọ̀yìnbó ṣàlàyé ara ẹ̀ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, a nílò
Ó ti define ara ẹ̀ already.
Ó ti sọ nǹkan tó jẹ́. Àbúrò bàbá mi, wọ́n sì ràn mí lọ́wọ́. Wọ́n bínú sí mi nígbà yẹn. Wọ́n sì ràn mí lọ́wọ́ pé ó yá, lọ ṣe nǹkan, ṣùgbọ́n kò ṣiṣẹ́.
Oh, wọ́n
Ìgbà tó di ọdún 2012, 2012, mo sọ pé mo fẹ́ padà sí Ọba Ilé. Èkó ni mo wà ní gbogbo ìgbà yẹn.
Ẹ padà sọ́ba ilé. Ṣé nígbà yẹn ẹ ti kúrò nílé ẹ̀kọ́ gíga?
Mo kúrò nílé ẹ̀kọ́ gíga ní 2008, 2008.
2008. Ẹ wá padà sọ́ba ilé látÈkó.
Padà Nítorí Mo nílò láti súnmọ́ àwọn tí wọ́n nímọ̀.
Wá ń ṣe mẹ́?
Mo nílò láti lọ síbi tó jẹ́ wípé ó dákẹ́ tí màá ti lè ronú dáadáa.
Ọdún mélòó lẹ wá lò ń bẹ̀?
Mo ṣì wà ń bẹ̀.
Ẹ ṣì wà lọ́ba ilé?
Mhm, Ọba ilé ni mò ń gbé.
Lẹ ń gbé báyìí?
Mhm. Ṣùgbọ́n mo lè, Èkó ni mo ń gbé l'Ékòó ju mo gbé l'Ékòó ju Ọba Ilé báyìí.
Ẹ ń ṣiṣẹ́ l'Ékòó náà. Ọba lọ nísìn.
Ṣùgbọ́n níbo ni ilé mi wà? Ọba Ilé.
Táwọn family yín wà, Ọba Ilé ni.
Ilé.
Nítorí pé Yes.
Ibẹ̀ náà bí mi sí. Ẹ̀hẹ́n, ibi téèyàn bá gbá.
Ilé ọmọ, ilé bàbá ọmọ ẹni kì í bani lẹ́rù. Wow. So wá ní láti padà lọ. Okay, so I know you didn't read Yoruba language. Ẹ̀yin lọ ṣe computer science. Ẹ fà wá sílẹ̀, wá ń kà wá ní Yorùbá. Ah, tí bá mú yín. And I know that all these things that you know, you were not taught in primary school. So, or secondary school. How did you learn them? Of course, you have told us you had wanted to do Yoruba, you have been in line with it, but how did you get this knowledge? How did you know so much about this? How can we get to know more? How can we be like you?
Ah, right. So the thing is, I normally or usually tell people about life that Yorùbá say nǹkan tá a wáyé wáyé láàyè. Ayé is world. A mọ̀ pé ayé, ṣùgbọ́n we have put ayé in the concept of ayé púpọ̀. Ayé pín sóríṣiríṣi. So we have ayé, ẹ̀yin ayé o.
Ẹ̀yin ayé o, mojúbà yín o.
Ẹ̀yin ayé o.
Ẹ̀yin ayé o.
Mo gbé di o.
Èmi gan twerk fún yín.
So that's one.
One ayé.
Ayé. Ayé tá a wà yìí náà.
The world.
The world, ayé. Ṣùgbọ́n the word ayé tá a wà yìí ni mò ń sọ nísìnyí is coming from the word yé. Wọ́n ní adìyẹ yé ẹyin, àbí?
Mhm. Ó yé.
Ìgbà tí mò ń bọ̀ látọ̀run, ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ látọ̀run, Elédùmarè mọ̀ pé nǹkan kan wà tí èèyàn ní láti ṣe láyé. Ìṣòro kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ tán láyé. A wá pé, ó yá, wá, ìwọ ló ń lọ báyìí o, gbà. That's àyànmọ́ ìpín yín. Ẹ wá lọ sí ayé, kẹ́ ẹ wá lọ yé nǹkan.
Fún yín
Nǹkan tẹ́ ẹ wáyé wáyé yẹn is your purpose. Ìdí nìyẹn tí adìyẹ bá yé ẹyin, á kúrò ńbẹ̀, á sàbà, á pa ọmọ. Tó bá pa ọmọ, ọmọ yẹn á tún dàgbà, á tún yé ẹyin, á tún pa ọmọ. Ẹ̀hẹ́n. Kí lẹ wáyé wáyé? Steve Jobs ó wá sáyé, ó yé Apple, ó dẹ̀ lọ.
Apple.
Ìdí nìyẹn tí Yorùbá fi sọ pé ìgbàlẹ̀ á ní ẹnìkan ò láyé.
Kò láyé gbó.
Nísìnyí, ká gbà pé Elédùmarè lélẹ́yìí, èmi lélẹ́yìí, Elédùmarè wá fún mi ní ìgbà, ó rọ̀gbà yẹn síbí, mo wá wá sáyé, wáyé nǹkan tí mo wáyé wáyé. Tí n bá ṣe ń lo ìgbà ni ó máa máa fẹ́ nínú bí. Ọjọ́ tí mo bá ti lo ìgbà mi tán, eléyìí á jábọ́ wá sí ìgbà á padà sọ́dọ̀ onígbà. Nígbà táwa wà níbí yẹn, a ní láti yé nǹkan tá a wáyé wáyé.
Yé.
Nǹkan tí èmi wá wáyé, tí mo wáyé wáyé,
Your purpose.
Òun ni Yorùbá, láti kọ́ Yorùbá. Kò dẹ̀ sí nǹkan téèyàn bá ti mọ nǹkan tó wáyé wáyé, èròjà àti yé nǹkan yẹn, Elédùmarè ti fún.
Ó ti fún.
Kò sọ́mọ tán bí tí gbogbo nǹkan tó ń nílò tí ò ti pèsè lára. Kò séèyàn tán lẹ irun abíyá mọ́. Kò séèyàn tán lẹ èékánná mọ́. Ó ń yọ, ó ti bá wá.
Ó bá wa wá ní Grow.
Tọ́mọ bá ti ń dàgbà, tó bá ti ń gúnyàn, á yọ jáde. Látara náà ni. Nǹkan tá a wáyé wáyé, nǹkan tí èmi wáyé wáyé ní ìmọ̀ èdè Yorùbá. Kí n kọ́ Yorùbá yìí. Ẹ mọ̀ pé Saheed sọ pé orin láyé mi mélèé ṣàìkọ́. Mi ò máa tata débi kí n lè máa tata.
Bàbá oníbàbà.
Mi ò mọ gíítà débi kí n lè máa tagi o. Ẹ̀lú olówó méjì jù kò dàrú. Mi ò lọ́nà mìíràn tó ju kí n kàn kọrin lọ. So that was born out of knowing what you came to this world to do and doing it. So once you know that, everything that you need, you to sit down and research, to sit down and think, to sit down to look for resources, that is where gbogbo nǹkan tẹ́ máa máa rò,
Wá tẹ máa máa ṣe, ó máa máa wà ní.
nǹkan tó Nǹkan tó ṣe mí nìyẹn. Tí n bá jókòó, ó máa ń dàbí pé tí àwọn wòlíì tó bá ń wàásù lọ́wọ́, ibi tẹ́yìn ń kà, tẹ́ sọ pé ẹ bí nígbà tó ṣe ó kọjá lọ sí kínní, wòlíì á kà ní
Ó sì ṣe.
Ẹ rí nǹkan tí mo gbọ́ ni, á dẹ̀ sọ nǹkan nínú ibi tẹ́ ẹ kà yẹn tẹ́yìn ò rò rí láyé láyé láyé.
Tẹ́yìn ò rí.
Ẹ̀bùn ni. Oníkálukú máa ń ní ẹ̀bùn tiẹ̀. Àwọn tó ń yàwòrán, àwọn míì á máa yà ó, ẹ rí tẹnìkan pé ẹni yìí ó tún yà yàtọ̀, ẹ̀bùn ni. Àwọn ẹ̀yin òṣèré tẹ̀ ń ṣeré, ẹ rí ẹlòmíì wá sọ pé ṣẹ́rẹ́ lè ó rọ̀ lọ́rùn. Ah, tó bá ṣeré bíi pé ó yàtọ̀ sí pé ó lọ kọ́. Téèyàn bá ní ẹ̀bùn tó ti lọ kọ́ mọ́ ẹ̀bùn, nǹkan tí èmi ẹ̀bùn kan tí mo ní ní Yorùbá yìí, ìyẹn ló máa ń fúnyàn ní ìtají láti má gbéraga, torí kò sí nǹkan tá a ní tán fún wa.
Fún wa.
Nǹkan tó yí pé lẹ́bùn Ọlọ́run ni mo bùn ọ́ ní o, ìwọ kọ́ ní o, mo bùn ọ́ ní o. Nǹkan tó ń pè lẹ́bùn, ẹni tó bá lẹ́bùn, tó bá ní ẹ̀bùn, kò ń gbéraga. Ẹni tó bá lọ fipá gbà, tó bá ń tiraka, lá máa sọ pé, "Ah, Ọlọ́run, àwa yìí ṣiṣẹ́ débẹ̀ ni o." Ṣùgbọ́n èèyàn tó bá bùn, kí n bùn yín lówó, kí ni ìgbéraga yín lórí owó tí mo bùn yín?
Tẹ́ fún mi.
Tí mo fún yín.
Jẹ́jẹ́ ara mi.
Jẹ́jẹ́.
Owó tẹ́yìn ṣiṣẹ́ fún tẹ́mi wá ná.
Tí mo Kò sí ìgbéraga ń bẹ̀, torí a mọ̀ pé ẹni tó fún yàn, ó sì ní síbẹ̀ tó pọ̀. Téèyàn bá kí ni èèyàn dẹ̀ ń gbà ni. Èmi, ẹ̀bùn mi ni láti kọ́ Yorùbá, láti kọ́ àwọn èèyàn ní Yorùbá. Ó dẹ̀ mo mọ̀ pé ẹ̀bùn mi ni. Nígbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń kọ́ Yorùbá ní ọdún 2020, 2020, ni mo bẹ̀rẹ̀ sí ń Kọ́ àwọn èèyàn ní orí ayélujára lórí Zoom.
Ok, Zoom lẹ ti bẹ̀rẹ̀. Mo fẹ́ béèrè bó ṣe bẹ̀rẹ̀.
Zoom ni mo Ti mo ṣì ń kọ́, mo ti ń kọ́ lórí Zoom nù.
Báwo lẹ ṣe máa ń ṣe? Ṣe máa ń pa àwọn èèyàn jọ ni?
Àwọn èèyàn Wọ́n máa darapọ̀.
Àwọn èèyàn máa join ni?
Mò ń kọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹfà oṣù Òkúdù, mo bẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn mẹ́fà nígbà COVID.
Ẹ̀wọ̀n mo fẹ́ sọ pé COVID ni.
Torí kò sí nǹkan tá a máa ṣe Àti pé mo ṣe kúrò nínú làálàá kan tó burú nígbà yẹn.
Ṣe. COVID.
Mo ṣe kúrò nínú ẹ̀, kò wá sí nǹkan tá a máa ṣe, kò sí nǹkan tá a máa jẹ, kò síbi tá a máa lọ, kò sí nǹkan, gbogbo nǹkan. COVID wá dé, wọ́n á wò pé kí ni mo máa ṣe, kí ni nǹkan tí mo lè ṣe láyé Yorùbá. Mo dẹ̀ rọra fi sí orí Twitter pé tó bá fẹ́ kọ́ Yorùbá o, mo ń kọ́ àwọn èèyàn ní Yorùbá o. Mo fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ni, ṣùgbọ́n àwọn mẹ́fà náà sọ náà forúkọ sílẹ̀. Wọ́n á sọ wípé àwọn á fún mi lẹ́gbẹ̀rún 10 lóṣù àti dọ́là $20, àwọn mẹ́fà. Like, ìgbà tó máa fi di ọdún 2 sí okòó ọdún lé méjì lé lẹ́gbàá, 2022, 2023, I was teaching 300 and something people, 300 and peak of 2024, I was teaching 416.
From different parts of the world.
Yes, I didn't even have in Nigeria, except the celebrities that I teach. All these music, I mean, the musicians, they want to straighten the song, the Yoruba in their song, so they contact me, so I help them to come up with words for what they've created. So I was teaching a whole number of people. I was doing it for 20 hours every day for 4 years.
You were teaching for 20 hours.
Every day.
How? As how? How now? Báwo?
You see, so this, my wife, my people around me. In fact, my first employee, Deyemi, who is now the chief of staff, managing everything. When I employed her, she had nothing to do. So she thought, àwọn tó ń ṣe Yorùbá yìí bóyá àwọn agbénipa ni wọ́n, because I was constantly running gen. I was in my studio teaching every, so I teach 1 hour at interval. So 12 to 1, mo lè teach kọ́yàn ní Egypt, 1 to 2 UK, 3 to 4 Cyprus, 5 to 6 US, 7 to 8. So it was enjoying because I was doing one country to another.
Hey.
So sometimes I mean, 20 hours, I knew 20 hours like steady every day.
Day.
Every day.
Ẹ kàn máa máa sọ̀rọ̀.
I was doing it 20 hours every day.
You don't get tired?
No. Coffee. Máa dìde. So you see, Ọlọ́run mọ, my happy place is my class, my studio. Ọlọ́run mọ ibi tá à ń lọ. Ó máa máa wá, ó máa máa fi ọ̀nà wa gbogbo ìlàkọjá wa
Gbogbo nǹkan tá fẹ́ ṣe. Ó máa shape it Around.
náà fi ń kọ́ wa. Ẹ̀hẹ́n. Ìlàkọjá wa. So growing up, my uncle will travel in the night, 7 a.m. We just leave in Lagos for Obaile and all that stuff. So he didn't give me room to sleep. I was constantly on my toes. So if you ask me to come to your office and I'm waiting like 5 hours, you think I'll be tired? No, because I've been in office with my uncle. 7, 8 hours, I'll be seated in one place. So you, I want to seek favor from you. I'm now sitting 5 hours. You think I'll be tired? No, because I've been trained. So if your Bishop Oyedepo sọ pé if you need an alarm to wake you up, then he doubts if you are following your dream.
It depends.
I don't even have an alarm. Like your head is working your purpose 24/7. Right. So I'm not saying we should go that extreme. If I will even advise some people to go that length that I went, right?
That you
But because it's draining. But I love it.
Right. But now I don't even have time for to teach that long, and it's paining me. My students are angry. They are not angry like that.
I know they want more.
But More, more, more of words. So I taught that language and I'm still teaching it. And when I sit down, so at that point, nǹkan mo fẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé at that time, that 4 hours that I had to sleep, I will be sleeping, and anytime words that tí mò ń wá ìtumọ̀ fún, when I'm sleeping, I will be saying it in my dream. My wife will be writing it for me. You see, I mean, she'll be so tí n bá ti jí, á fún mi pé nǹkan tó ń sọ nígbà tó ń sùn lélẹ̀. Yeah.
You'll be saying it out.
Yes.
While still sleeping.
Yes.
She will be writing.
She will write it for me.
Ẹni ẹlẹ́ni ẹni jẹ́ kán sùn.
No, she is on. Not that, like, because my head has been so much been inclined into that. Of course, when I'm sleeping, she's awake because I get to the room around 5, 4, 5. So she's already awake. So 5, 6, 7 that she's preparing the kids for school and ready to go to work, I'm sleeping. So if I the word that I can't, I that is, I'm writing a book that is in my book that I'm be looking for. She actually wrote it out for me while I was sleeping. Because if I tí bá ṣe pé mo jí, mi ní rántí kíní yẹn, mi ò rántí gan pé mo sọ.
Kíní yẹn mọ́. Sọ.
She wrote. So to say that all of the things that I know or I will know, they are not me. Right? So they are gifts.
Gift.
But someone has to be a custodian. Someone has to be ready to pay the price to be able to think through, right? Some things that I get, maybe we're driving, when I knew the meaning of Ọ̀run, we're going to Ondo from Lagos, and I knew the exact place. When I just said, "Look up," mo kàn wo òkè. Ah, kí ló rí? Mo ní ọ̀run, and the exact word for ọ̀run, why ọ̀run is ọ̀run, came to my head. Like it's like a flash. So I cannot lay claim to it. So when I call one professor and say, "Sir, ṣé ẹ rí nǹkan tí mo kí lẹ wò sí ọ̀rọ̀ yìí?" Ó ní, "Wow, I can't fault you." In fact, the word ẹ kú, when you say ẹ káàárọ̀, ẹ káàsán, it has meaning. It's my thought. Do you get? But I've seen books now from scholars, but they credit me, like Lekan Fabilola and all that stuff. But nobody, it was a gift.
It comes to you naturally.
It just comes to me. So as we're talking, if you say things that I don't know before in Yoruba, and I lean back to listen to you, I will tell you the meaning. And if you go to 1 million people, scholars, they will tell you that's the meaning. So I cannot lay claim to knowing it.
Àkàndá èèyàn ni.
And that's the part. Don't love, I love it. Yeah. So
It's true.
I've been to places, all these old people like what we are. Most of them like what we are doing, and they will invite me to dinner, to lunch in their houses. And I went to one of 86 years old, Baba, and he said, "Ah, praise God, salvation has come to my house today. There's nothing you can tell me. You've come to this world before. You've come to this world before." I be like, "No, ọmọ yìí ni mí, no, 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 no." Occurrences like that. Now, like, give me that thought, like, actually, it's not me. I was giving. So I need to guide it. Not for me, but for posterity, for the language, for the culture. Right. So going back to it, I'm doing what I'm sent to do.
To do.
That's just the whole labari.
I understand. No, I like the fact that you explain it and then people can also Look inward. You have something. Most times you don't pay attention to it, so you don't know. I keep telling people, especially people who do things differently, if you know that what you have is nothing that is common, you may have to pay more attention to understand, to see it yourself. And the moment you grab it, like you said, this is what you know. This is what God gave you. And you have been able to guard it jealously, work on it. You understand? So now, it's something that people want to learn from you. Even though before now, we think that it's just ṣebí Yorùbá ni kò sí.
That's the point.
But it's not.
That's to we have to shift.
It's not.
When we're growing, wọ́n ní kí ló fẹ́ dà? Mo fẹ́ dà doctor, mo fẹ́ dà accountant, mo fẹ́ dà kinní kan, mo fẹ́ di lawyer. Nice. 20 years ago, tó bá sọ pé mo fẹ́ di footballer, ìwọ màá rán ẹ lọ sílẹ̀ ẹ̀kọ́, wàá lọ máa gbá bọ́ọ̀lù. Tí bá rí bọ́ọ̀lù mẹ́ máa ya, ṣùgbọ́n today parents are buying bọ́ọ̀lù fọ́mọ wọn.
Ah, èmi gan ara. Ó ní gbá bọ́ọ̀lù kẹ̀. Wá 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 látọjú oorun gan.
Daddy, my leg will break. Break the leg. We'll cast it.
Látọjú oorun wàá gbá wàá gbá lójú ayé.
See. But it wasn't like that 20 years ago.
I know.
Eré ṣíṣe, eré ìtàgé.
Of course, it wasn't accepted.
Wọ́n á ní, "Ẹ́ alájòta, ó fẹ́ máa ṣeré."
Eh?
Ṣùgbọ́n now Aṣẹ́wó, ẹ̀hẹ́n.
Ẹlòmíràn tẹ ló fẹ́ ṣaṣẹ́wó.
But now people send their kids to film school and all that stuff. So my dream is that one day soon, your child tells you, "I want to be a Yoruba teacher." And you say, "Ah, Ọlọ́run máa ṣe o."
Oh, amen.
And oh, fine. Academy wo ló máa lọ láti dé? Ó yá, lọ sí Yorùbá, lọ sí ìkélé báyìí, lọ sí Àṣàlẹ́wà, lọ sí kinní kan, kò lọ kọ́ ìkíní.
Lọ sí báyìí. It will come to pass.
That is because it will be so lucrative
Owó á wà ńbẹ̀.
to be a Yoruba teacher.
Teacher.
You be like, they will, because if you see me now and I tell you I'm a Yoruba teacher, you may not believe.
I know.
You will say, uh-uh.
But that's what you do.
They say, "Oh God, I've seen my mate, I've seen people in my DM say, 'Baba, ẹ fọ̀nà wá.' But I'm a Yoruba teacher." I know, ṣùgbọ́n ẹ fọ̀nà wá, ẹ já wa sí.
Ṣáà já wa sí.
Because they cannot fathom a Yoruba teacher dressing well, a Yoruba teacher doing Doing well.
Doing so well.
It can, because it's not
I understand.
Kò ń ṣe nǹkan
It's not normal to them. But it's becoming a norm though.
So now we did Masoyinbo in Kenya last week, and a Yoruba teacher going on tour to teach people Yoruba, and people will come to learn Yoruba. Do you get? Not a musician, not an actor, not but Yoruba teacher, and ẹ jẹ́ n sọ Yorùbá, ó mọ nǹkan tó fẹ́ wá ṣe apolongo ẹ̀, ó mọ̀ pé Yorùbá ló fẹ́ wá kọ́, ó dẹ̀ sanwó láti wá kọ́ Yorùbá.
Ó dẹ̀ wá Kọ́.
You know that It has to be a gift from God that will bring people older than me, older, meet me backstage praying.
Interesting. From God. To pay.
I know that I don't have money. All I have is to keep praying for you. And people keep calling and all that stuff. It shows that it's my gift.
It is.
So
And it's paving ways for you.
Àmín o.
Lágbára Ọlọ́run. Ó dẹ̀ máa pave more way fún yín.
Àmín o. Àmín o. Àmín.
Okay, so I have few more questions before I let you go. One of our culture, one of the things that we it's been eradicated and people like us want it eradicated, like we don't want it anymore. Mo kàn fẹ́ mọ ìhà tó kọ sẹ́yìn as a man, as a, I don't want to call you traditionalist. As oh, you are actually, is polygamy.
I do tradition.
What's your take on polygamy?
Ah.
Because of what you kí ló dé wo ṣe kí ló dé wojú àwọn gender yìí, kí ló dé wojú àwọn gender yìí? Because it has to do with what you believe.
You understand? Of course, obviously, people like me is one of the cultures that we don't want. Do you understand? But for you, believing in culture, believing in traditions, believing in Yoruba, what is your take on it?
Right. So when people talk about polygamy being our culture, I be like,
It's not.
Maybe. Do you get it?
It's not.
I just like, how?
Okay.
In fact, the Ifa corpuscles, the fact that embodied our culture, it gives free will. There's an ẹsẹ Ifá that says that ọ̀kan ni obìnrin dùn mọ́ lọ́ọ̀dẹ̀. Ah, I can't. I wish I can recite that. I could. You see, he said tó bá di méjì, á di kinní kan. Tó bá di mẹ́ta, á di kinní kan. Tó bá di mẹ́rin, tó bá di márùn-ún, tó bá di mẹ́fà, tó bá di méje, kinní kan á di àtẹ̀túlé. Like it gives, like if you marry one wife, nice.
It's sweet.
It's sweet. When you now add two, it becomes this. When you marry the third one, it becomes this. When you marry, it gives the effect, the
At different levels.
Yes, what will come if you do this. It didn't say don't do it, but it said ẹyọ kan ló dùn mọ́, like to have a maximum this thing, one.
One.
But if you now decide to have two, ó máa di this.
Nǹkan tó máa rí rèé.
Ẹ̀hẹ́n. Tó bá di mẹ́ta, ó máa di So it's just like bí Bible náà ṣe sọ ní I place before you life and death.
Tó bá di mẹ́ta, nǹkan tó máa rí rèé. Choose
Choose this. So and we are ènìyàn two ways. Ènìyàn, ẹni tí a yàn, one, that means the chosen one that was chosen, ènìyàn. Two, ẹni tó lè yàn, the one that has ability to choose.
Ability to Choose.
So it's you, it's your call to choose. You don't rub it on the culture. The culture is already plain, like this. This is it.
So,
So it's your call. So when they say Yoruba, there is no where that they say this àṣà Yoruba.
So you mean polygamy is not part of our culture? We just chose to do it.
See, just as we said the other time, if we said we want to be calling this ago, we want to be calling it kò kájọ́, tí mo sọ fún wọn pé kò kájọ́ la máa máa pè o, tẹ̀bẹ̀ sí ń sọ pé kò kájọ́, kò kájọ́, kò kájọ́, kò kájọ́, á dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Kò
When we married in those days, our system of marriage is the purest. You had to be a virgin. You have to, in fact, eléyìí tó ń àṣà India yẹn that you don't know your wife until this thing, we had that. That àfẹ́sọ́nà máa wà, ìfojúsọ́nà máa wà, alárinà máa wà. Boyfriend, girlfriend kò ń ṣe àṣà wa. Ìyẹn ni pé egbò pé à ń kúnlẹ̀ sọ pé fòrùka síyàn lọ́wọ́ yẹn kò kí ń ṣe àṣà wa. Tí bá ti rí yín, ah, mo fẹ́ràn ọmọ yẹn o.
A lọ báyàn.
Fẹ́ ó ti wà. It is now, it was alien to me. You see, me and my wife, a máa fi mí ṣe yẹ̀yẹ́ because she thought, I mean, of course, I didn't have experience of this boyfriend girlfriend thing. Right? I didn't, all through my stay in CU, I never had girlfriend. Because tí bá ti fẹ́ ẹ, mo fẹ́ fẹ́ ẹ ní. Kí là ń ṣe? Kí eré kí la jẹ́ àtẹkùn ṣe? Ṣó yé yín? A jọ ń sọ̀rọ̀, A jọ ń ṣe wọléwọ̀de. Kí ni kí la tún?
So a ti ń fẹ́ra nìyẹn.
A ti ń fẹ́ra nìyẹn. Ah, ah.
Báwo lẹ ṣe wá fẹ́ wọn? Ẹ kò fẹ́ wọn náà.
A kò sọ̀rọ̀ ní.
Gbàtẹ́ wá sọ̀rọ̀ tó.
A dẹ̀ ń fẹ́ra wa. Ah, Ọlọ́run. So what I'm saying is that when, let me tell you a story why we stopped doing ìbálé.
I get
Like where we stopped doing the virginity Thing and all that stuff.
the thing.
So that this story is in Odù Ifá also, that this man, wọ́n ti fẹ́ fẹ́ra wọn, ṣùgbọ́n kó tó ṣẹlẹ̀, wọ́n ti já ìbálé Obìnrin yẹn, ṣùgbọ́n torí ó fẹ́ràn ọmọbìnrin yẹn gan-an, kò wá fẹ́ jẹ́ kójú tì í.
ìbálẹ̀ ẹni obìnrin. Kójú tì í.
Wọ́n wá lọ pa ọmọ nǹkan tó lẹ́jẹ̀, ewúrẹ́ kìíní kan tó lẹ́jẹ̀, wọ́n wá fi ẹ̀jẹ̀ yẹn sí ara aṣọ funfun yẹn.
Handkerchief white.
Wọ́n wá mú pa mí sílé, má pa mí síta, jẹ́ ká ṣe kíni, ó ṣàbà wọ́n jọ dì í, ó wá fún ní
fún àwọn èèyàn.
Fún àwọn èèyàn, wọ́n jó, wọ́n lọ. Do you know the ripple effect? The guy began to maltreat the lady.
Of course.
So Yorùbá gbàgbọ́ pé ibi tí àti máa kéèyàn nàyàn kò ń ṣe àṣà wa. Àwa máa ń tọ́jú obìnrin débi pé, ah, wọ́n ní bọ́kọ bá pawó, ara ìyàwó láti máa mọ̀. Àṣà tó ṣẹlẹ̀ yẹn, torí pé nǹkan tó fà á tó fi ń bó ṣe lè ronú àti jẹ́ kí ó wá kórìíra ìyàwó yẹn, torí pé ó ti bá jọ ti jọ di pé pa mí sílé, má pa mí síta, ó wá nà án. Ìgbà tí wọ́n bímọ, ọmọ náà rí tí ó na ìyá òun náà, ó wò pé àṣà tó ṣe pé kán máa nàyàn ní àmì ìfẹ́, torí ìyẹn máa takú síbẹ̀, kò ní fẹ́ kúrò ńbẹ̀. Kò dẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ síta Torí ó ti mọ̀ pé tóun bá sọ̀rọ̀ síta, ó máa sọ pé Nǹkan tóun fi ṣe òun ni pé kinní báyìí.
Ẹni tó bò láṣìírí. tú.
Ripple effect of that is that wọ́n máa lé àwọn òbí ìyàwó kúrò nílùú. So sensing that, let me just be, kí n máa fara dà, kí n máa fara dà, kí n máa fara dà. Wọ́n bímọ, ọmọ wọn náà bẹ̀ sí ń dàgbà, ìyẹn náà dàgbà, ó ń ṣe.
Ìyẹn náà wá ń ṣe the same thing.
So you see how wọ́n á sọ pé ó nà ìyàwó ẹ̀, ó ṣe kinní kan, is not our culture. Àwọn ò ná ìyàwó. Kí ló fẹ́ ná ìyàwó fún? So you see, tábà ẹ̀ṣẹ̀ dédé ṣẹ́, you see how the whole thing started. If you go to Ekiti, Ondo, in fact, women have more than one wife, more, one husband in the days of our forebears. So ẹ tí ì rí àwọn tó jẹ́ wípé ìyá ó máa bímọ síbí, á lọ bímọ sí ibòmíì, á tún padà wá bímọ sí ibẹ̀.
Á tún wá padà wá bímọ sí
Ah, torí wọn á rò pé, ah, mo fẹ́ràn ilé àwọn Kọ́ládé, ah, jẹ́ kí n lọ dó síbẹ̀. Á lọ dó síbẹ̀, á tún padà wá síbi ibi tó ti ń bọ̀, á tún wá lọ, á tún padà wá dó síbẹ̀. So you see that it's unpopular opinion, it's a woman's world. I tell you. I tell you.
We are not ready for that conversation.
No, I tell you. You see, it's because we are not in tune with culture. So ìyá is mother, àbí? Nígbà tí obìnrin yẹn gbé ọmọ sínú, tó bí, tó ń jọ wọ́n bímọ, wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń mọ̀, wọ́n jọ ń lọ sọ́jà, wọ́n jọ ń bọ̀, wọ́n jọ ń ṣe. Wọ́n á ní, "Ah, ṣé wọn kì í yára wọn ni?" So, kì í yára wọn. Eléyìí kì í ya ọmọ. So ìyá is that person that do not detach from the mother.
Ìyá. That does
And Yoruba believe that after God, ìyá. That's why you say òrìṣà bí ìyá ò sí. That means God, ìyá. Then you can then have the orishas and kings. Wọ́n á máa pe ọba ní aláṣẹ èkejì òrìṣà.
Kejì Òrìṣà.
Right. So, in fact, before we become a king, wọ́n á ní wọ́n lọ wá ìyá ọba. He needs ìyá.
To even be king. So if I, what do you say? Do you say ẹ̀yin bàbá o? Ah, ẹ̀yin ìyá o. Torí ìyá ni Elédùmarè gbé àṣẹ ayé lé lọ́wọ́. Lẹ́yìn ìyá, lẹ́yìn ọba, ìjọba, àwa ní ọkùnrin àti obìnrin, àwa ló wà ní ìsàlẹ̀ pátápátá. Nítorí pé a lè ní ilẹ̀ bàbá, ṣùgbọ́n èdè ìyá là ń sọ.
Bẹ́ẹ̀ni, mother's tongue.
Kí láyé láì sọ̀rọ̀? Kí láyé láìsí ìyá?
Ọ̀rọ̀ láyé.
Nǹkan tọ́lọ́run fi dálé ayé.
Ọ̀rọ̀ lọ́lọ́run fi dá Yes.
Ìyá.
There's nothing without word.
Ṣé ẹ ti rí pé Tó bá ní, "Ah, oh my God," tẹ́ bá fẹ́ sọ ní Yorùbá, orí ìyá mi o. Tàbí báwo lẹ ṣe máa sọ "oh my God"?
Ó bí ẹ fẹ́ sọ pé Ọlọ́run mi o.
Orí ìyá mi, orí ìyá mi, because of the place that ìyá wà.
Ìyá Place of a mother.
So you see, I know stories where the shift came in. I know the story where polygamy and other stuff crept in. But one thing for a fact is that it's not our core.
Core.
No, that I know it's not our core. It moved to, ah, mo fẹ́ ṣiṣẹ́ lóko torí àwọn tó ń ní oko pé the more ọmọ tán bá bí, the more ìyàwó, The more ọmọ tán bá bí, the more iṣẹ́ àwọn tó máa ṣiṣẹ́ lóko tán máa ní.
Bí, ìyàwó tán ní.
And you can't have one wife to have 10, 15 children for you, so you need
I understand.
to have. So personally and culturally though, into a point, I do not think that it's a culture to that.
Cultural.
But men, ọkùnrin, kò síbi tí ṣe ò sí. Tẹ́ bá dé Amẹ́ríkà, ọkùnrin ń jẹ́ ọkùnrin.
Ọkùnrin bẹ́ẹ̀ náà.
Ẹ̀hẹ́n. Tẹ́ bá dé UK, ọkùnrin jẹ́ ọkùnrin. Ẹ̀hẹ́n. Wá kò síbi tí kì í ṣe pé àwa Yorùbá ni la jẹ́ olójú kò mú lọ Tá à ń gbélé, tá à ń gbélé.
Kò mú lọ.
Ó wà nínú ẹ̀yà ọkùnrin láti lè ṣe nǹkan tó bá irú nǹkan tó wù wọ́n láti ṣe.
Tó wù wọ́n.
Ẹ̀hẹ́n. Kò ń ṣe àṣà wa.
Àṣà wa.
Kọ́ má lọ gbé wọ́ pé àwa ní.
Ṣé ti gbọ́? Kò ń ṣe àṣà wa o, kò dẹ̀ kí ń ṣe religion àwa kan. Kí ẹ tó máa sọ, ká tó máa pariwo mọ́ àṣà wa ni, ìṣe wa ni, kìíní kan kìíní, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. I have two more questions, and the first one would be that kí ni àwọn ìlàkọjá, what are the challenges that has come with this job for you? Do you understand? This path that you have chosen, what are the challenges that you have seen or that you are seeing?
Right. So this, someone asked me this question, and the answer I gave is what I will give, because after that, after trying to, after, jẹ́ n sọ Yorùbá. Lẹ́yìn ìgbà
Tó bá ti sọ jẹ́, mo ti expect ẹ jẹ́.
Lẹ́yìn ìgbà tí mo dáhùn ìbéèrè yẹn, tí mo wá ń lọ lé, mo wá ní láti jókòó kí n rò fúnra mi pé ṣé ìdáhùn yẹn wá láti inú mi àbí mo kàn sọ. Ìdáhùn yẹn wá ni pé mi ò ní ìlàkọjá. Mi ò, the challenges, I don't really see it. Because is ìlà kọjá, là
Kọjá.
Is something that you have to pass through.
It's a phase.
It's a phase. So it's just like saying, I'm going to Lekki. How to pass to Third Mainland if I want to.
So you are not seeing them as problems.
They are not
As challenges in quotes.
In quotes. Right. So it's something that you have to. Jesus said that we are going to this, but we must pass through.
Pass through, yes, Samaria or something.
Samaria, yes. He said we must pass through Samaria.
Through.
So you must pass through it. That's why you say ìlà kọjá, kì í ṣe ìlà dúró. So when you are passing through that, it is a
You are just
Ọmọ ìyá mi, téèyàn bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́, tí ó bá fẹ́ dàgbà sókè sí, ó máa ṣe ìdánwò. Ìyẹn ni wípé they want to polish the person. Kán fẹ́ dán wò. So I do not see them. In fact, they are spurring. Like when you say, "Oh, this cannot be possible," it should be a spurring moment to be like, really?" Bí David ṣe sọ ní, you go, I killed lion and bear and this and that.
bear, You uncircumcised Philistine.
Ṣé ìwọ size Philistine? Ṣé ìwọ ni màá máa You see, so I see those things.
Bẹ̀rù.
Everybody will talk about this and that, money and all that stuff. So I've seen the lowest life of not having money.
Money.
Right. So I've seen where I was chased out of my house, court by court order, like all those stuff.
Because you couldn't pay?
Yes, couldn't pay, and I was in debt, and I was in debt because of Yoruba.
Wow.
Right. So, and 7 a.m. láàárọ̀ kùtù tó a fẹ́ máa lọ sí táwọn ọmọ mi fẹ́ máa lọ lẹ́ẹ̀kọ́, and the court people, the civil defense, everybody, they came and they had to move our things out. Right. Even at that, I was still doing the Yoruba. And I went to debt doing Yoruba. I came out of it doing Yoruba. Do you get, like?
Where did you move to?
My wife moved to back to her parents' house, and I was squatting around with my friends.
For how long?
Yeah, maybe like oh, 6 months, a year, I think.
That was
2018.
18, not in Lagos. So
No, not in Lagos.
Iba.
Ń ṣe ibà, ọba.
Oh, sorry, sorry, sorry. Ọba. Ọba ilé.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pe civilized place.
Ẹ má bínú, civilized man. Ọba ni wọ́n ti kẹ́rù yín jáde. Ẹ rówó sọ lọ́ba.
Rárá, Àkúrẹ́ ni gbà yẹn. Kí ni èyí wá?
I'm saying that, okay, so it's not for. I'm saying that to say what God has done.
Yes.
Yes, that's what I'm saying.
Do you know the good thing?
It wasn't even in Lagos. So.
Not in Lagos.
Akure.
Yes. And for how much?
For how much? Eh, that was how much? How much was it then?
300,000.
300,000.
Yeah. 300,000 naira. And so one day, I wanted to buy bàtà fún jogging. So the amount I bought the bàtà is more than. So immediately I paid for the bàtà. I just remember, Omo, omo.
It came back to you.
So that bàtà, I think it was 450 or there, but I can't. I think, yeah, 450, 450.
For jogging.
That I wear once. I've not worn it now like 6, 7 months. I've not worn it. But so I now realize that that bàtà is more expensive than the amount that they used to come and chase us and take us to court. So I've seen the worst part of being, right, and it didn't
It didn't break you.
Because it
It was a phase now.
You have to pass through Samaria.
Yeah, that was it.
You have to pass through Samaria. So I do not see.
Yeah, don't leave me.
I do not. If we have the mindset to actually, if everywhere is dark now, tí mo kàn rọra rí iná kékeré kan tó kàn rọra tàn lásán, ah, ah, mo ti lọ.
Ti lọ.
Bó ṣe kí n rúnra mi wo, ah, mo ti lọ. So if we have that mentality to life, so that we don't see the challenges. The more you see those challenges, the more they be challenging you. So it's I don't want to do ìpèníjà with problem. Right? Challenge is ìpèníjà. Ìpè it's calling you to a fight. And when it's calling you to that kind of fight, you are not meant to be there. Be fighting for the solution. Be fighting with the solution.
That's right.
But if you are fighting with the problem, èmi náà lé jáde, èmi náà lé jáde.
Problem, you'll be there for too long. Èmi.
Ah, ìjọba ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà
Ó ṣé bàbá mi.
Wọ́n lé mi jáde. Well, ah, ọmọ, báwo la ṣe máa jáde nínú kinní tá a wà yìí?
Wow.
That your wife had to move to her parents' place.
Yes,
Guys, please pick this. You know, I always say this. You are not your challenges. That is not your last stop. It's just the face.
The face.
Somebody who could not pay 300,000 naira for a rent and was sent out, was sent packing, or was sent out ni. Wọ́n wá bá yín kẹ́rù yín jáde, wọ́n Evacuate yín.
Wọ́n bá wa kó jáde. Wọ́n sì ẹrù mi sì wà nílé ẹjọ́ yẹn o.
Kí lẹ fẹ́ fi ṣe ń sìn?
Yeah, no, okay.
Do you understand? And the same person, after a few years, can afford to buy a shoe for jogging for what is much, much more than that amount. So I'm telling you, you might be going through stuffs. It's not the end of your story. Keep doing, like he said, you have to stand, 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 stand and fight it. Fight the problem. Don't dwell on it for too long so that you can easily get out of it. We all have that phase. We all will go through it. Like he said, it's part of life.
Bẹ́ẹ̀ni.
But please don't let it break you. Don't commit suicide because of that problem. Don't think anyone is better than you because they are not going through what you are going through. They probably have gone through theirs or they will still go through it. Just face yours and make sure that you get out of it. All right. Before I let you go, I would like to know, what has life taught you as a person? Do you understand? We all have different experiences, what life has taught us. Personally, what has life taught you?
To live. I think that's the thing that life has taught me, to live. And living goes beyond just mere existing. Right? And if you let now rob you of tomorrow, you are the one that is at fault.
It's your own fault, oh.
It's your own fault. Just know why you are here. Live.
Live.
Because if things are of what I really, really want. I'm a very shy person, extremely shy. The only thing I know is my class. To stay in my class, I complain to my assistant that, oh, I try to dodge places. People call me now, "You must come for my this thing, oh, please come for my this thing, come from the." I be like, "These people, this is not, Ṣé kò ní sí camera?
Me.
Ṣé kò ní, I be asking questions, say, there will be, oh yeah, come towards the end.
That's so me.
I've been, but these are things that we have to face.
It comes with the job.
It comes with the job.
Same here.
Yeah. But in thinking deeply is gratitude that I can be called.
That's right.
Deeply, deep inside me, my don't, you know, they said celebrities are people that do everything to get fame. Then when they get fame, they go buy some shades to cover up. Yeah, see, I will, mo fẹ́ di ìwé mọ́ ká, so they know me what I'm doing.
Wá tí wá di tán, wàá máa sá, Pè mí.
wàá máa sá, wọ́n máa rí mi bí. Yeah. So it comes with the job. So life has taught me that by all positive means, live. And wherever you are, if you are living, people will look for you. So when I was going back to Obaile, Alibaba told me that he said, it's still on my WhatsApp. It's still what I have on my WhatsApp. Mi ò mọ̀ bó ṣe sápá mi lórí nísinsìnyí. He told me, he said, mo ti yọ kúrò lélẹ̀. Ó wà, he said, be yourself, the world will adjust. Be yourself, the world.
Yourself.
That's what he told me when I was going back home. And now I'm finding time. I'm struggling. Like I'm having engagement back to back, back to back, back to back. Just because I decide to live, to be myself.
To be yourself, Living.
So even if you are in kọ̀rọ̀, they will look for you. So just live. And it doesn't, your vision, I've learned that your vision doesn't have to be popular. It doesn't even have to be popular. It doesn't. Ìlúmọ̀ọ́ká actors, you guys are many. But there are few Yoruba teachers.
I agree.
You look for me.
There.
So if it's French, if it's editing, if it's this, if it's that, just look for that space. So that thing that you know that God has called you to do, once they are looking for somebody in that space, that service, they will look for you. They say, "Ah, I know one guy. Ó wà ní Ifọ̀. Ní kò ń ṣe inú Ifọ̀ ló wà, ó wà.
Ibẹ̀ jìnnà o.
Ṣé ó lè ṣe? Jọ Bá mi wá."
Bá mi wá.
If you do that thing, that thing, that one thing, Jesus said, "It's this one thing I do, one, one." So the problem I see with people is that we have so many talents, and the problem of people with so many talents is that they don't amount to much, because they can sing, they can rap, they can act, they can this, they can that. So when they are doing this, well, àtúntì sún wọn, they move to another, and they are doing it so well, And they are consistent, and that's why I don't believe in the word consistency.
So well.
I don't. When you tell me I'm consistent, nah, it doesn't really define the kò sọrí nǹkan tí mo jẹ́, because consistent, consist, kó wà lára and it consists of existence is to be, so it consists in your existence. It's part of your existence. But for me, Yoruba is one exist, one, one, one. So it's either I do Yoruba or I do Yoruba. Do you get? So I can't be consistent in doing that. I can't do any other, like this one thing is one existence, like one existence.
One system.
One existence. So, but when you have people who can do many things, they can be consistent in doing this. One day they become bored. They consistent in doing this. Ó kù díẹ̀ kan lálùyọ.
Wọ́n ti kúrò ń bẹ́ẹ̀.
Ah, Okay, jẹ́ kí n máa rap.
Ó dàbí ẹni pé kinní ló good sí jù.
Ah, yeah, ah, kí ni mo dẹ̀ good sí jù yẹn, mo dẹ̀ filẹ̀ lọ́jọ́ yẹn o, wọ́n á tún padà sí.
Síbẹ̀.
Àwọn èèyàn dẹ̀ ti lọ.
I know people like that.
Àtúntò. So One thing. So I've learned to live. Just one. Just one thing. So I just want to live so that I don't lie, I don't die.
Just one Wow. I and my take home today will be that your vision may not be popular. Yes. but It doesn't have to be.
It doesn't have to be.
Yes, that talent, that purpose that you know, that thing that you know that I have it, but people are not accepting it. It feels like nobody is seeing it. I want to tell you that keep doing it. You are actually blessed to have something that is not popular.
It's not popular.
That is not out there.
Uh-uh.
You can make it popular. All you need to do is
It can be so minute.
It can be, yes. It can be.
We are looking for global appeal. You see, tí wọ́n bá ní people should not die. It's not that you want to live forever. It's not that the whole world will know you. But we have some places now. If you go to maybe Igbóọrà, wàá rí i pé bàbá kan, he has died long time ago. But if they want to say anything about that town, they will mention his name.
His name. Yes.
Ó lè jẹ́ àdúgbò, ó lè jẹ́ ibi téèyàn ti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
5, 10 years, 20 years that you have worked there, they will say, "Ah,
Bàbá
bàbá ẹ̀, ah, tó bá rí ẹ̀gbọ́n yẹn, wọ́n ṣe èèyàn." Ṣebí ńgbà tá a wà ní ilé ẹ̀kọ́ àwọn girama, tẹ́ bá ti ń lọ ní tẹ́ bá ṣe tẹ́ bá nílé ìgbé, àní kinní kan was here, kinní kan was here, ẹ rí kinní yẹn, wọ́n sọ pé Òjó was here, Latamba was here, right? Because there is this crave for existence in every one of us. But ìyá àwọn kinní yẹn, alumni léde kan ni wọ́n fẹ́ wọlé. But what have you created in people's mind that cannot be erased?
Raised.
Right. So that's how to live. Right. So that they are saying they are repairing Broken bottle, I'm just saying, or clock, aago, they say, "Ah, tẹ́ bá dé Ìpàjà, èèyàn kan
Ọkàn wà mí ó ṣe ó good bàjẹ́.
Òun ló ní." Ṣùgbọ́n wọn ò mọ̀ ní Lẹ́kí, wọn ò mọ̀ ní Àjà, wọn ò mọ̀, ṣùgbọ́n ní Ìpàjà yẹn, ó di Ìpàjà yẹn mú. Anybody that comes to Ìpàjà and its environment cannot deny that this person exists in that place. That's how to live.
It doesn't have to be global.
It doesn't have to be. It is the global appeal
that makes it look like you are failing.
You are failing.
Not Succeeding.
It's the global appeal that wọ́n ti mọ̀ mí ní Enugu, wọ́n ti mọ̀ mí ní Frankfurt, Wọ́n ti mọ̀ ní France.
France.
Ta ló ní kọ́ mọ̀ ẹ́ ní ibi tí Elédùmarè dá ẹ sí, ibi tá a dá ní sí là á gbé, ibi tí Elédùmarè dá ẹ sí tó fi di ẹ sọlẹ̀ sí. Make sure they don't forget you in that space. So someone will be in Canada, will be talking about You
You. In Ìyànà Ìpájà.
In Ìyànà Ìpájà and say, "Ah, àwọn tèmi ní Ìyànà Ìpájà, Ṣẹ́gun á ti ṣe kínní tẹ́ ń ṣe tì lára àwọn Ṣẹ́gun á ti ṣe látọjọ́ yìí." Is there any place we talk about the gospel in every Sunday that we don't talk about Paul?
Apostle Paul.
Yes. Two-thirds of the New Testament, the guy wrote it.
Oh, of course he wrote it.
Right. But it was in his place. Ọmọ ìyá mi, the day the guy said he wants to go to Jerusalem, The day he said he wanted to go to Jerusalem, àbí?
Jesus found him.
Wọ́n nà, wọ́n nà, wọ́n nà, wọ́n nà,
Wọ́n nà ojú ẹ̀ fọ́, ojú ẹ̀ dà.
Wọ́n nà bí wèrè.
Ojú ẹ̀ dà.
Ṣé wọ́n rán síbẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
So stay where you're sent. That's where your covering is. That's where your security is. Now, I cannot say I want to become a talk to be host. I mean, I will fail because I can't speak English too much. I don't know how to interview people. Kí n wá ṣe sọ pé mo fẹ́ di pilot. But this space that I am, right? When you type Yoruba in Google, kí n kàn rọra wà kí n wà lẹ́gbẹ̀ẹ́. I'm not in competition with anybody. Just type Yoruba in Google. Then you see my name. It shouldn't come out maybe only in the world. You saying in the world, it's from this your locality that they will now say, "Ah, a dẹ̀ láago ní France o. Mo léèyàn tó nǹkan tó ṣaago ní Ìyànà Ìpájà o. Ṣá lè gbé wọlé?" Do you get?
I do.
That's the aim. So I wasn't, when I started, I just wanted to teach Yoruba. I didn't even plan on Masọyìnbó, boom, just a year.
I know.
A year.
And then you've been doing this for years and you're still doing it.
And I'm still doing it. So, Kenneth Hagin
Kenneth Hagin
never left Tulsa, Oklahoma. Actually, that's the motivation for me to go to láti padà sọ́ba ilé. And he never left Oklahoma, Tulsa, and he was ministering to millions Across the world.
Millions. Millions. Till date.
As in, I'm telling you. So we are talking about Kenneth Hagin now.
Messages.
He's late, but he's living.
It is. It is, oh.
Do you see?
His books are everywhere.
Everywhere.
His ministers.
He's Bishop Oyedepo's mentor. Do you get? But he never left Tulsa, Oklahoma. So for me to stay in my house, in my room, and teach people.
I know one of my pastors, Pastor Peter Alabi. Yes, he's his mentor too.
You see?
He talks about him all the time.
He never left Tulsa. And he was only preaching one message: faith, faith, faith. So do that thing, that one thing that God has designed you to come and ye on earth, and you live. Just live.
Just live.
That's my life. I want to live.
Just live. Ah, it's been an amazing time with you.
Ẹ ṣeun.
I mo lè continue o.
Ah, continue.
Tí audience ò bá ló sún wọn, kó kí n sún mi bọ̀rọ̀ ibi tẹ́mi yé sí ni.
Nìyẹn.
Don't leave me, don't leave me.
Ó dùn. Bá mi yọ don't kill me yẹn.
Ṣẹlẹ̀, ṣé tí ẹ fẹ́ gba program mọ́ mi lọ́wọ́ ni?
Ẹ yọ program yẹn náà.
Ṣé fẹ́ yọ ètò mọ́ mi lọ́wọ́ ni? Ẹ máa ẹ fẹ́ mú mi.
Ó sì kì í síbẹ̀, ẹ sì ó sì
Ẹ ti gba gbogbo owó mi lọ, ó kù yóò kọ lọ. Ẹ ṣé gan ni, thank you so much. This section, this episode looks like we're in school. I've learned so much. Thank you for your time.
Ẹ ṣé gan ni.
Thank you for giving me so much time. Thank you for expressing yourself this much.
Àbànà. Ẹ ṣé
Thank you for using this platform to teach people as well.
Ẹ ṣé, ẹ ṣé.
I'm sure people have learned. Thank you so much.
Ẹ ṣé gan ni.
You're greatly appreciated.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣáà ṣé gan ni, ẹ̀yin náà ṣé gan.
Ẹ ṣé gan ni.
It's our culture.
Ẹ ṣé gan ni.
Yeah, it's nothing, but we give cash gift. It's nothing.
Eh?
Yes, sir.
Mi ò fẹ́, ẹ ṣe, mo fẹ́ fún mo fún lé padà.
Ẹ fúnlé, ẹ máa fún wọn fún ara yín. Ẹ ṣé.
Ah, hey. Ẹ dúró o. Wọ́n ní tí wọ́n bá fún yàn lówó, èèyàn kì í kà á.
Ẹ má kà á.
Mi ò ní kà á, ṣùgbọ́n ah, eléyìí máa ralẹ̀.
Ẹ má kà á. Ó máa ẹ mọ̀ pa sọ́lẹ̀ kan, ibo la ló máa ralẹ̀ sí yẹn náà? Ọba ilé.
Ibo lẹ ti wá ná?
Mi ní sọ fún yín.
Ẹ sọ náà, ṣe bí ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká.
No, Kò ra lé síbẹ̀.
No. Ibo ni, ibo ni? Ṣé ah, Ẹ ní sùúrù.
Ẹ fẹ́ lo against me.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Mo proud of ìlú mi, but ẹ fẹ́ lo against me.
Ó yá.
Okay, so I'm from Arorin and Epe. Arorin is in Kwara State.
Àrò ọ̀rìn.
Arorin.
Àrán.
Ọ̀rin. Arorin is very close to Omu Aran.
Ṣé Ṣé ilé pọ̀ síbẹ̀?
Ọmọ aláràn ni mí. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ fún mi lóye kí n lọ fi ra kún. Àgbàyà ní yín sẹ́yìn.
Ṣé ilé Àrán ọ̀rìn, ṣé ilé pọ̀ síbẹ̀?
Ilé pọ̀ síbẹ̀.
Ilé alámọ̀ àbí ilé oní bíríkì?
Ilé oní block, oní brick, oní gbogbo ìtẹ́bá tí wà lá ní nílùú wa.
Ṣé ẹ ní ilé?
A níná.
Ẹ níná?
Alómi, alọ́nà. Tẹ́ bá tún lọ fẹ́ pẹ́.
Ẹ lọ́nà. Rárá, ẹ má sọ tẹ̀pẹ́, ẹ má sọ tẹ̀pẹ́.
Èèyàn kí ní ìdílé bàbá kó má ní tìyá. Mo ní méjèèjì pé bẹ́ẹ̀ ni.
Tìyá ní Ẹ̀pẹ́. Ṣùgbọ́n àrán ọ̀rìn.
Bẹ́ẹ̀ ni.
Àrán ọ̀rìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọba ilé, ọba ilé.
Àrán ọ̀rìn, ṣé?
Ṣé kí ni? Ṣé what?
Ẹ̀yin nìkan lẹ máa jẹ́ gbajúgbajà tó wá láti ilẹ̀.
Excuse me, Ẹ tí gbórúkọ múkàrè, bàbá rẹ̀, ìyá rẹ̀, ọmọ rẹ̀, ẹ tí gbọ́ gbogbo, ẹ tí gbọ́.
Ṣé ibẹ̀ náà ti wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó dáa ń gbà yẹn.
Ṣé ti gbà? Ṣé ti gbà? Wọ́n lọ
Ó dáa.
Ẹ má bó ṣe jẹ́ pé mi gan ni ògo ìdílé ni mí, so ẹ ti mọ̀ náà ni, ẹ lè sọ pé ẹ mọ̀ mọ́.
Àrán ọ̀rìn.
Bẹ́ẹ̀ ni, àrán ọ̀rin ní Kwara, ọmọ Gbóná ni mí, proudly Ìgbómìnà.
Àrán.
Ẹ̀hẹ́.
Àrán ọ̀rìn. Ah,
Kí ló ṣe yín?
Nǹkan mo fẹ́ sọ, ṣé kí n sọ bá?
Mo mọ̀ yín, ẹ sọ sínú yín, ẹ sọ kára yín fúyẹ́, ẹ sọ, ẹ ṣáà mọ̀ pé mi nìkan kọ́ lẹ sọ sí.
Rárá, nǹkan náà tí mo fi àrán ọ̀rìn, ìlú tó lárinrin.
Tó láràn, tó tún wá ní ọ̀rìn.
Tó Tó ní
Ọ̀rìn náà.
Ìyẹn ni pé
Ẹ má sọ̀rọ̀.
Ẹ máa Ẹ máa rìn, ìyẹn ni pé ẹ máa rìn nílùú yìí, ìyẹn ni pé àgbà pọ̀ nínú yìí, ẹ máa rìn yàn mọ́lẹ̀.
Ẹ máa ń rìn nílùú yín. Uncle Lẹ́kan, ẹ fi mí ọ̀rìn yàn àrán, ó wá ó ní ọ̀rìn, ẹ tí get.
Mi ò get.
Ẹ get, then forget it. Oh, get it, forget it.
Ẹ́ẹ̀, mo máa tẹ́ bá ti fẹ́ ṣe nǹkan, ẹ pè mí, mo máa wá sí.
Are you serious? Ah, ó yá, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ ní December. Kẹ wá lọ wò lú mi, kí lè sọ? Kẹ wá lọ wo ah.
Ẹ̀yin gan fúnra yín tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ ní sí láàárọ̀ rìn ní oṣù tó ń bọ̀.
Even though, even though.
Ṣé ẹ máa wà ń bẹ̀?
Even though, even though.
Ṣé ẹ máa wà ń bẹ̀?
Even though.
Ṣé ẹ máa wà ní ìjọ́ ọ̀lẹ́dẹ́ àárọ̀ rìn gbẹ̀yìn?
Mi ní kẹ wá interview mi lórí kíní.
Ẹ dúró, ìjọ́ ọ̀lẹ́dẹ́ àárọ̀ rìn.
Ṣé bí wàá bá mi yọ? Èmi ṣàmọ́ níṣó.
Ẹ má yọ Ẹ má yọ nǹkan kan bí
Okay, it's okay. It's okay.
Ìjọ́ ọ̀lẹ́dẹ́ àárọ̀ rìn gbẹ̀yìn.
It's okay.
Ìjọ́ ọ̀lẹ́dẹ́ àárọ̀ rìn gbẹ̀yìn.
Tí n bá dẹ̀ sọ fún yín ṣá.
Ṣé kìí sọjọ́ tí mo dé ìlú mi?
Ọba lẹ́tí wá, ẹ má ní mi lára.
Ó dáa, ìjọ́ ọ̀lẹ́ ti dé Àránrìn gbẹ̀yìn?
Bọ̀dá ẹ fẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Bọ́ mi ní sọ̀rọ̀.
Ẹ ti bọ̀, ìjọ́ ọ̀lẹ́ dé Àránrìn gbẹ̀yìn?
Abatẹ.
Abatẹ gíní?
Abatẹ.
Abatẹ gíní?
Abatẹ 20 years ago.
Lóòótọ́ lóòótọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé òótọ́ ni?
Abatẹ 2 days ago. Ṣé bí nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn?
Lóòótọ́. Èmi àti yín tá a ṣe wà ń bì kan papọ̀ ní ìjẹta.
Ẹ mọ̀ bóyá bẹ́ẹ̀ mo gbàdé. Ṣé bẹ́yìn náà ń gba ọba ilé dé?
Ìyá mi, 20 ọdún.
Ó dà, ẹ má bínú.
Ibo lẹ dàgbà sí?
Èkó.
Èkó. Ẹ ó kọ yín lẹ́nu.
Kò kọ́ mi lẹ́nu.
Ibo lẹ dàgbà sí lẹ́kọ̀ọ́?
Èkó, ṣé bọ́mọ Ẹ̀pẹ́ ni ìyá mi?
Ẹ.
Ẹ̀hẹ́n, so ilé ni mo wà.
Ilé wo?
Ilé mo wà.
Àránrìn nílé yín.
Mo gbà, mi ò bá yín jiyàn.
Tẹ̀lé débẹ̀ gbẹ̀yìn 20 ọdún lélẹ̀.
Ẹ.
Ẹ torí báwo lẹ ṣe máa ẹ dẹ̀ ń ṣeré Yorùbá, ẹ dẹ̀ ń gbé àṣà lára ẹ dẹ̀ ń gbé àṣà lárugẹ, ẹ dẹ̀ mọ, ẹ dẹ̀ délé, ẹ dẹ́kọ̀, ẹ dẹ̀ dèrè.
Ìgbà wo lẹ ń lọ? Dèrè.
Ẹ ṣe gan ni, a dúpẹ́. Tó bá ṣe pé ẹ dàgbà sí Àrọ̀rìn, ó ní bẹ́ẹ̀ ṣe máa gbé fún mi. Rárá, mi ò ní kẹ́ ṣe rí i pé torí pé ẹ dàgbà sí Àrọ̀rìn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán. Tàrọ̀rìn tàrọ̀rìn, ibi tẹ́ ẹ̀ dé rí.
Màá fẹjọ́ olófòófó.
Ẹ.
Olófòófó.
Ṣé ẹ̀ ní gbé wá?
Wá gbé. Ọkọ fẹ́ ní kólófòófó wá gbọ́gà ẹ̀.
Ẹ ní sùúrù. Ah. Ṣé bí ẹ ṣe máa gbé fún mi nìyẹn? Ah, ẹ ní sùúrù, ẹ dìde, ẹ má ẹ ṣáà gbé wá. Àrọ̀rìn, Àrọ̀rìn abroad, Àrọ̀rìn Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Èrè èdè ń rẹ́rìn, ẹ̀ ń sọ.
Ṣé kí n máa sunkún sí yín lọ́rùn ni?
Ẹ má sunkún. Ah, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin iléeṣẹ́ yá máa lọ síwájú sí ni lágbára Ọlọ́run.
Àtàwa náà.
Ẹ̀hẹ́n. Torí bọ́n ṣe gbé fún wa ni wọ́n ò gbé fún wa bíi tàwọn ará kí lẹ́ pé?
Àwa náà. Àrọ́rin.
Mo ń ṣe àrùn ẹ̀ tún mo orúkọ ìlú yìí pè.
Ọlọ́run.
Ẹ fà mí sí lórí.
Ah, ah, Ọ̀rọ̀ yìí pọ̀.
Ṣàǹgbá fọ́.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ṣàǹgbá fọ́. Ẹ mà mí fi sórúkọ ìlú.
Èmi máa ní mo èmi máa mo pè yín wá.
Ẹ ní sùúrù. Ẹ fà mí sórí Àránrin.
Ránran.
Ránran kọ́.
Rán.
Ẹ mọ̀ lóòótọ́.
Domi rè.
Domire.
Rèdè.
Rèdè.
Ahàn.
Ahàn.
Rinrin.
Ihun. Wọn ò mà mí sórí Àránrin.
Àrán a domi. Domi ọ̀rin redò.
Ah, ẹ jọ̀ọ́, ẹ bàbá mi.
Bàbá yín dà?
Ó yẹ kí n pe gbogbo àwọn tí mo mọ̀ tó ń wá láti Kwara.
Kí ni kán wá ṣe fún yín? Kán wá gbé nǹkan wọn.
Wọ́n wá gbé yín.
Kán gbé yín, kán lọ jù yín sí ọ̀bà ilé.
Ah, ah. Kí la gbé, kí lẹ jù? Kán lọ gbé yín lọ sí Àrọ̀rìn.
Kán lọ jù yín sọ́ba ilé dànù dànù.
Ọkọ̀ mélòó ló ń lọ Àrọ̀rìn lọ́jọ́ kan?
Kí ló dé?
Ẹ mọ̀ pé àwọn ìlú kan wà tó jẹ́ pé Ẹ ní sùúrù.
Mo ti parí show.
Ṣé ẹ mọ̀ pé àwọn ìlú kan wà, ká má parọ́ ká má jalè, tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lójúmọ́ ni ọkọ̀ máa ń débẹ̀?
Bọ̀dá ẹ̀.
Tẹ́ bá ti lè pàdánù àti wọ̀, ó tún dọjọ́ kejì.
Ah.
Ẹ mélòó ni ọkọ̀ máa ń kúrò nílọrin lọ sílùú yín? Ẹ lè mọ̀, ẹ lè mọ̀. 20 ọdún ò ń ṣe nǹkan kékeré. Ẹ lè mọ̀.
Ah, ọ̀rọ̀ ẹ̀ ń tà mí tó báyìí rí, bọ̀dá ẹ̀ ń tà mí.
lè mọ̀. Ó dẹ̀ dùn mí ṣá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọlé, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bọ́n ṣe ń lọlé so that ó máa lè máa yá wọn lára láti lọ. Ìkó ń ṣe gbogbo èèyàn lórí bíi titi yín tán máa sọ pé mò ń padà lọ, mo fẹ́ lọ kọ́ sí bóyá kọ́ èdè mi ò kéde Yorùbá, ṣó ti yé yín? Bọ́ mo mọ̀ wípé ó yẹ, so mo gba fault mi.
Nǹkan ti yàtọ̀. Ṣé kílẹ̀ Kílẹ̀ sọ yìí?
Ó ti yàtọ̀. So please, Ẹ lọ sílùú yín o.
Ẹ wá sàárọ̀ rìn.
Ẹ lọ sílùú yín. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, kí gbogbo wa ṣàtúnṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. This is where I'll be drawing the curtains. This is where I'll be saying goodbye. I hope you enjoyed yourself, you had fun. My guest really, really entertained us and he taught us as well.
Thank you for watching till I come your way, same time on the same channel next week by God's grace. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. Please go and see my movie, Mrs. Branch. Ẹ bá mi sọ pé Mrs. Branch, ẹnì kan lọ bá mi wo movie.
Èèyàn mi, ẹ lọ wo eré tó ṣẹ̀ jáde ní yàjóyàjó, Mrs Branch lórúkọ ẹ̀, lórí YouTube.
Yes, sir. Biola Bayo, Biola Adebayo Entertainment.
Ní Bíọ́lá Adébáyọ̀ Entertainment, ẹ lọ wò ó, kẹjẹ ká gbádùn, kẹ wò ó pẹ̀lú tẹ bá ti wò ó tán, ẹ wá tẹ àrò ọ̀rìn.
It's stupid now. Wò lọ.
Ṣùgbọ́n ẹ lọ wo Mrs Branch ní orí Bíọ́lá Adébáyọ̀ ní Entertainment ní YouTube.
Adébáyọ̀
Ẹ wò, ẹ dẹ̀ sọ̀rọ̀ sí abala àríwísí, kẹ́ ẹ sọ bí ó ṣe rí.
Ṣe rí. I'll see you next week by God's grace. Till then, stay happy and make sure you put a smile on someone's face. I love you and God bless you. Bye.